Take over. Jesus, take over. We are tired of this pain. Father, take over. We are tired of this pain. Take over in Nigeria, Lord, take over. Take over in the world at large, take over. We cannot do this on our own. Father, take over. We cannot do this on our own. Take over. Jesus, take over. Take over. Father, take over. We cannot solve this on our own. Jehovah, take over. We cannot solve this on our own. Aha. In times like this, what the devil does is to deposit fear into the mind of people and make them feel like God has forgotten them. But the Bible says, they that know their God, they shall be strong and they shall do exploits. The Bible also says, fear not, for I am with you. We check out the things that are going on right now. Except the Lord watcheth the city. The watchman, he watcheth, but in vain. And so that is why we don't have an option than to put it in his hands and say, Lord, if it be your will that anything go wrong, let it go wrong. But if it's your will that the evil will not stand, it will not stand. It will not stand. And so we sing that, Lord, you arise. Arise in your mercy, O God. That you arise in your power. And surround the world with your fire. The wicked will know no peace. The Bible says, who was that that has spoken when the Lord has not commanded? Who is that that has the final say when the Lord God has not spoken? And every power remains under the authority of God. And so we stand as vessels today. And we decree that the power that is not of God will not stand.
A very good afternoon and welcome. 2nd of November 2020. Let's listen to the anthem.
Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. I welcome you again to different programs, different shows takes place every day. But this particular segment is to make us understand and disagree why we want to exit Nigeria. It is a platform that enables you to say what you want, to write what you want to write on the comment, but you will not use your comment to speak in a way duplicable to those that are watching. If you're not pleased with watching it, look, there are billions of things happening every second, every day. So I'm just one out of so many. But my own purpose is to bring this country, Nigeria, down. Finish it once and for all. How do we do that? It's what they call media campaign. If you go back and see how this country, Great Britain, fought using their media when they were coming out of EU, you would understand why and purpose of what I am doing now. My name is Olayomi Koiki. A lot of you know me as Koiki Media. Some people will say, but you are comfortable where you are, so why worry yourself? Why do you want to break Nigeria? But what about the remaining people that are not comfortable? What about the remaining people that do not have the same opportunity like me? Are we going to move the whole people out of the country? And then that means we've given up the land. I will continue to use my media 24/7, even if I know the stake on top of it, and I know what I'm talking about. How many people wants to engage in media that is talking about the country to break up? Do I care? No. Do I bother? No. The little that you contribute to support the media is enough for me. And if I think it's not enough, I will go and do what I do best. I've lived there for 20 years. I can do any job as long as it's legal. But I want to give my time. I've given enough time to this country. I've served them. 20 years is enough. I've done enough. No, it's not the right timing. 20 years is enough now. If I've served a country for 20 years and I want to use 1 year to serve Yoruba Nation agitation, that I don't think is too much. Even if I'm not making as much as what I should be making. Oh, you don't know that. You think I'm making a lot of money by stocking every day. Or you think people are giving me so much money that that means, it's the reason why I come here every day. Oh, is that what you think? Maybe that's what some people think when we say donate to Koiki Media. Maybe some people think, oh, it's making so much money, fantastic money. Maybe some people think the reason why we sit here is the monetary aspect of it. If it's that, look, I can make so much money in this country. Even from right inside my house, I can make money as long as I'm doing the legitimate business. That is what a civilized system allows. But because people are so mind thinking that, oh, because this guy now is talking about a Yoruba agitation, maybe he has something that he wants to gain out of it. I want to gain my name. I want my name to be writing in the history book. When they are rewriting that history, they will remember Olayomi Koiki. My name will be remembered for a very long time, as long as I remain absolute focus in the midst of everything that is happening.
I have always been an independent, and that is the sweetest part of it. Look, if I wanted to work for BBC, I will apply. They will assess me. If they like, they can take me. If they like, they cannot take me. But when they take me, I will be restricted to some of what I can do. And that goes with all the mainstream media. Oh, you don't know that. Oh, you don't know that the mainstream media controls your mind as well. But now, nobody can control me. I can do anything I want to do as long as it's within the legal framework of the country I'm living. Look, if I like abuse them every day, if I am still within the legal framework. That is what the stupid people don't understand. If I like, I say anything I want. That is what makes me independent. And I am not just independent. I have told you so many times. A lot of you think, because I sit here, I'm also part of what we called the National Union of Journalists. I remember when I showed this one day at that nasty embassy, he thought maybe this one was the one in Nigeria. This one in Nigeria. Ṣé mo sọ pé mò ń gbé Nigeria ni? Nigeria. Nigeria is not a country. And that's my press card. This gives me access to anywhere I want to get in because I've already been security vet. That is the kind of society we want to live, where people can know who is who, not the one that a journalist get picked up and then all of a sudden nobody knows what happened and then they found the dead body. So if you think this is just one guy that sit down here every day, he doesn't know what he's doing, you are stupid. Not me. I've lived in a society. Look, this is the system I grew up to understand. I left Nigeria in my teenage years, and this is the system I understand. I don't understand that shit old system. Eléyìí lèmi understand, and I will play it with them. I will play it with them. They will understand that Yoruba nation will become a successful outcome. You think this one is what we're doing that halfway, so, we will end it. No, we want to see the result of it. And why do I do that? I will liberate the minds of the people. I will speak the language they understand. So when people say, "Oh, don't speak Yoruba here," please don't ever say that on this platform. When my people come here and speak Yoruba, don't ever put it on the comment and say, "Oh, let them speak English." What has English done for us? If not wahala. No be English put us into where we dey now. No be the same English wey we dey speak give us the same reason why we are where we are today. And we dey speak English. Fulani man no understand English. He's controlling us. 1% controlling the whole of the country. Are we mad? And then you say, "Oh, I am." You see some people, they wear suit. You see them when they want to talk. I am doctor. I am engineer. But they are Boki man. He no read book. He no hear anything. He's controlling you. Have we not seen that? Look at Osinbajo. Look at him now. All his degree, everything he has, every knowledge is gone. Look at where they kept him. Look at where they kept him. Look at where they kept your vice president. They put him where he's meant to be anyway. They put him where he's meant to be. They put him in where he's meant to be. So when people say, "Ah, I am educated," oh, that shut up. Educated where? Educated, and we all allow Fulani to control us, for a very long time. You are educated, but we gave power to Fulani man. Fulani man that cannot speak English, he cannot speak any English, but yet they control every sector in that country. And you, shit oh, continue to say, "Nigeria is going to work. Oh. One day, one day, Nigeria is going to work." Work for where? Who told you that? Who is deceiving you? Is it your pastor? Is it your imam? Is it your babalawo that is telling you that Nigeria is gone? Spiritually, this fight we are fighting now is a spiritual fight. Look at the vice president. No, just look at the vice president, a Yoruba man, under the Fulani man.
The dead one and the imposter. Look, can you imagine where people say, "Oh, he's not dead. Shut up your mouth. Buhari is dead." Who told you Buhari? Buhari is dead. Gone. Forever. Look, the age that Buhari was at the time with all his sickness, the dead body, they were moving it. And some people say, "Shut up your mouth, Buhari is dead." Àwọn olè fi máa parọ́ fún pé Buhari, hey, he's not dead. He's just brain damage. Brain damage for where? He's shit. Oh, he's dead. Gone. Even the person wey no sick, pass Buhari don die. Look at the man now. You know how many times wey they bring Buhari come London? You know how many times? Even if they change all his organ, he's dead. He's gone. Don't let me deceive every red to deceive us. America came to Nigeria. Nobody knows. Not one single person knew when they landed and when they took off. And you say Buhari is alive. You are mad. And you say you have vice president. And you say you have a country. Is that a country where America, six of them, I don't even know whether they are sick. I know that the planning will be more than six. But let's even take, give and take. Six people came to Nigeria. Six came into Nigeria, do all the operation, left before they announce to me and you, and you say you have a country. You are stupid. You don't have a country. And you have intelligent people will now be debating, we'll be doing conferences, we'll be doing Zoom meeting. Is that what we need now, or we just end this shit hole once and for all? Oh, it's leadership. What leadership? What is the knowledge and the brain of Osinbajo? Look at him now. Is that one God knowledge? If truly he's a true man of God, he will have resigned that position. But it's part of the evil. People are too Yoruba people, àwa la wà sentimental jù. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bó ṣe máa bẹ́ẹ̀ nìyẹn o. Àwọn náà lọ máa pa ẹ́. Àwọn náà jọ̀ọ́ torí Ọlọ́run. Look at the Osinbajo now. When he was asking for your vote, look at the way he was going. Baba Sugulu. No, Baba Gosime. I remember Baba Gosime is a part of the problem. Osinbajo I'm talking about. You think I'm scared to mention his name? Orí yóò da ẹ̀ ní kúre. I might mention Boris. Who is Osinbajo? You think I can mention? If I can call Boris Johnson, you want me to give? You want me to call him? Respect him, senior advocate of Nigeria, the vice. You are mad. You are mad if you are telling me to add senior advocate of Nigeria. Oh, you want me to add pastor? You are crazy. Add pastor. If he was a true man of God, look, America rescued one person. They sacrificed everything that they have. Oh my Lord of God. America sacrificed everything they can have. Look, if you like, call it that Donald Trump wanted for a presidential election. It doesn't matter. It doesn't matter. It's because this call is from Lagos. I'm not taking calls now, but you know Nigerians, I give them priority.
Hello, sir.
Hello, ẹ káàbọ̀.
Ẹ káàsán, ẹ kọjọ́ mẹ́ta, sir. Mr.
Ọjọ́ kan pẹ̀lú.
Dan ló ń sọ̀rọ̀ látẹ̀kọ̀. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ò pè. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa ọmọ Yorùbá, we need to be look careful. A need láti máa gbá research gan lọ́wọ́ tá a wà yìí.
Okay.
Èmi ń gbá research kiri ní tẹ́ bá rí ẹ rí i pé mò ń send àwọn fídíò, àwọn nǹkan tí bá rí mo máa ń send ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Once I got it, I send it to you immediately.
Bẹ́ẹ̀ni.
So that ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ẹ rí tútọ́ tó ti ń pa ń bàdàn ń sìn, ẹ rí tútọ́ ń pa ń bàdàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nǹkan tí àwọn people yìí ń fẹ́ ni pé wọ́n fẹ́ kí Yorùbá ẹwà tó jọ́ tí Boko Haram ti wà ní north, ẹ rí pé gómìnà ọbẹ̀ sì wọ́n sì remain. Ààrẹ Ọ̀nà Kakanfò sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, ó di ọ̀rọ̀ yẹn mú dé. Ó ní nǹkan kan tí àwọn people yẹn ń ṣe ni wípé wọ́n fẹ́ ká jà ní bíbá yìí, wọ́n lè declare, wọ́n lè sọ wípé ẹ west so that wọ́n lè gbé anybody tó bá wù wọ́n, wọ́n á gbé wá sí South West níbí. Ẹwà tó yọ tí Boko Haram ti ń disturb wọn bẹ́ẹ̀ tí wọ́n declare state of emergency náà. Kò sí nǹkan tó jọ o. But nǹkan tí mo fẹ́ ká ṣe é sì ni pé àwa ọmọ Yorùbá, ó yẹ ká gbọ́n tó ń bi tá a wà yìí, ó yẹ ká ti wá gbọ́n tó ń sìn. Torí Ìbàdàn ń sìn báyìí, mo ti mọ̀ pé Ìbàdàn kan tó jẹ́ kán focus lórí Ìbàdàn ń sìn ni pé wọ́n fẹ́ kí gbogbo wọ́n ti mọ̀ pé Ìbàdàn ti dá dúró. Nígbà àwọn ará Ìbàdàn bí àwọn majority tí Yorùbá wà ń sìn tí wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ lọ jù ní Ìbàdàn ń sìn, bí tí majority pọ̀ sí nìyẹn pé àwọn ti ready àti lọ ìsìn Ìbàdàn, Lagos, Ọ̀yọ́ State. So òun ló jẹ́ kán kó sójà lọ bẹ̀rẹ̀ ń sìn. So àwọn ọmọ Yorùbá tó bá kù, ẹ jọ̀ọ́, Bàbá kan sọ̀rọ̀ kan ní kinní, ó ní bàbá yẹn, àwọn area Ẹ̀gbẹ́ lọ́hùn-ún, ní ẹ̀gbẹ́ kinní, lẹ́gbẹ̀ẹ́ Kogi State, àwọn Yorùbá tó wà lẹ́gbẹ̀ẹ́, ó ní Haúsá ń sìn, ó ní ìbọn náà ń lò ń sìn. Ẹ má yẹ kí n tọ̀ yín, tó bá lè di pé ká dàrú mọ́ra wa lọ́wọ́, ẹ jẹ́ ká dàrú o, wípé à ń fi ìwé ṣe, à ń fi gbogbo ẹ̀ ṣe yẹn, ó dà bó ti fẹ́ wọ́n ti fẹ́ máa mú wa mọ́lẹ̀ nípa tó níwèé yẹn.
Ọ̀dà. Okay, no problem.
Ọ̀nà tó bá yẹ ká gbé gbà ká gbé gbà o. And we don't need to wait for all those old people again. Generation wọn ti lọ, àwọn bàbá tá à ń sọ̀rọ̀ ọ̀hún sí, tá à ń sọ̀rọ̀ ọ̀hún sí, tá a bá máa rí ó pẹ́ wọn ẹlòmíì inú wọn tá a máa rí 10 years to this time, most of them máa ti wọ́n máa kásẹ̀ ńlẹ̀. So káwa náà tó di age, let's find the solution to this thing o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ àwọn ọmọ Yorùbá tó máa ń gbọ́ mi sí, kán jọ torí Ọlọ́run, mo bẹ̀ wọ́n ní o. Wọ́n nǹkan tó kálukú bá ní ìsìn, kó kálukú máa kó jáde o, bó jẹ́ òkè gbẹ́ni, bó jẹ́ ní ti tó bá ọmọ Yorùbá lápẹ́ra wa o. So nǹkan tí mo fẹ́ sọ òjì yẹn lọ, ẹ ṣé gan ọ̀gá mi.
Ẹ ṣé gan. Thank you very much. That is a caller.
All right, sir.
I always love to give those in Nigeria priority. I saw so many reasons. Look, when I'm in Nigeria 6 weeks, I know your phone battery is running low. And every second you are worried because there's no light. And you know that if care is not taken, the moment that phone goes dead, because people like us, because we have a bit of power bank. Look, I don't like generator when I'm in Nigeria. It's giving me a lot of headache. So when I go home, I tell them don't turn it on because it's part of the headache. And sometimes, the fumes. So I always prefer not to even turn it on. Navy SEALs rescue U.S. hostage in Nigerian night raid. And you say you have a con, and you don't know what me I can do. You have look, the government is stupid. They don't know what somebody like me can do. If America can do this, you think I cannot do the same thing? If America can rescue one person, the government believe that we cannot do the same thing. That is what the government is thinking. But they forgot that we have left Nigeria for over 20 years. The brain that is in us is different from the brain that is with them. Ọpọlọ tó wà lórí tèmi ó yàtọ̀ sọpọlọ tó wà lórí tiwọn. But they want us to say everything on this. They think the one that we are saying on social media is the one we want to do. You don't have a clue. Millions of things that we want to do. Millions of things. When I say election is not going to hold, some people are asking me how. When America came to rescue one person, did they tell you how? Yọ̀bọ̀ yọ̀bọ̀. Mo kí gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń wò wá o. The pastor have told us spiritually Nigeria is gone. But what they are waiting for us now is Yomi, ẹ activate kínní, ẹ parí iṣẹ́ ìtorí Ọlọ́run ti parí ẹ̀ lójú òfurufú. Nigeria is gone. Look, if anybody think that Nigeria is still existing, you are also in coma. A country, Navy SEAL came, rescue one person, they're gone. And then APC, PDP, they fight themselves, mad people all over the place. Because they cannot think. Because the only thing they can think of is this 419. 419, can you see? Bank document expose how Lagos State House of Rep Obasa is receiving 1.1 billion naira in one week. You don't know how much that is. 419. And you think, hey, tí mọ̀ kankan. The way America rescued their people, one, that's the way we want to rescue Yoruba nation out of Nigeria. They haven't got a clue what we can do. You think I will sit down here and be analyzing? No, it is after we have finished. Look, you know when America went in, they did not tell us all the planning. But now they can tell you that seven people went in. Let's read a little bit further. Let's go straight to the Times. 18 hours ago. Let's go into the Times and read what they say. Can you see? Navy SEAL, you don't know this kind of people. You think this one like a Jeguru Jera military that you have in Nigeria. Navy SEAL rescue a U.S. hostage in Nigeria night raid. According to the story, the U.S. Navy SEAL commandos jumped out of a H260 Black Hawk helicopter during a training section in Spain. These are training sections, but they did a practical in Nigeria.
According to the story, a U.S. Navy commando parachuted. Can you imagine? They parachuted into the northern part of Nigeria and rescued an American hostage after a brief gun battle. You think you're going to be hearing the gun like the one you hear? No, no, no. This one, tuk, pak, tuk. It will just go in. Boom, the person die. It go in, boom, the person die. You think say na the time gone where you go, yeah, everybody wey dey sleep, they hear, soldier come to your area, they go to shoot, pa, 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 pa. Everybody wey dey sleep go know say soldier don come. No, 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 no. They don't need those kind of gun. They call it silencer. In which several of his captors were killed. They killed them right on the spot there. When we say we will kill Nigeria, people think we are joking. We will kill Nigeria. We are not there yet. We are still putting air inside the tire. One man, a 27-year-old man known as Philip Walton, was kidnapped from his farm. Can you imagine? This man was, you know how many Nigerians have been kidnapped right inside that shithole country? Yeah, 1.1 billion salary for one person in the country, Mamawa. And you think we should not fight? You think we should leave them? They should continue like that. And then Obasa will go and bring his girlfriend. The girlfriend will say, "Ah, mo fẹ́ ká ọmọ tèmi náà jẹ councillor." Ah, ibi tó bá ti ń rò lórí bẹ́ẹ̀, ó dáa, má wọ́n rí, màá bá Tinubu. Ẹ ní kúre gbogbo, anáà ní election 2023. Kọ́nà jẹ́ kí Nàìjíríà ṣì hold before then. One man was rescued, a 27-year-old man that was kidnapped from his farm. Do you know how many Nigerians have been kidnapped in their farm? Does your government care? Does the government run after them? No. But this man, this 419 man, Obasa, can you see his face? Ole, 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 ọmọ jàgùdà. Olè, olè ní gbogbo wọn. They are all 419. My grandma will say add times two to it. 419 times two. Receiving 1.1 billion. But yet, America will use that same money to rescue. You know, if they tell you that America spent 1 billion naira to rescue this guy, you should just say yes, it's even worth it. If America say they spend 1 billion naira to rescue this man, just say yes. This man is only 27 years old. How old is Donald Trump? Donald Trump knows that he cannot spend the same year like this boy. But this guy, Philip Walton, can become the next American president. So why not rescue him? Obasa Ole and everyone linked to him that says Nigeria is working, that is those people that are eating part of Obasa money. Because they want Obasa to buy house in London, America, in Canada, in Turkey, in every part of the world, and they will take commission, percentage. Ole! Ọmọ Jàgùdà, ole! 419, Obasa ole! You alone, 1.1 billion. And you know how many people that need rescue in Nigeria? Remember this video. Let me see if I can bring that video up. Ẹ rántí ọmọ kan tá a ṣe interview fún. Dọ́là ọmọ yẹn sì ń béèrè fún support. Ta ló máa dá lóhùn ní Nàìjíríà? Ẹ jẹ́ ń lọ wò bí a máa rántí. I hope it's in this. I hope it's here. If not, màá lọ gbé wá ní. Olè! Olè! Obasa olè! Let me play this one first to hear what we can do. You don't know what we can do.
There's a new force of nature at hand, stirring all over the world. They are the young people whom, frankly, we have failed, who are angry, who are organized, who are capable of making a difference. They are a moral army. And the most important thing that we can do for them is to get the hell out of their way. There's a new force of nature at hand, stirring all over the world. They are the young people whom, frankly, we have failed, who are angry, who are organized, who are capable of making a difference. They are a moral army. And the most important thing that we can do for them is to get the hell out of their way.
I beg you, don't get out of our way. You continue to become the blocking stone, the obstacle on our way. Ẹ mọ tó ń bọ̀. I keep saying it. You can think that I'm just sitting here, I'm shouting, I'm raising my voice. But every day I'm raising that voice, I'm producing more soldiers ready to fight back.
Every day my voice goes out. People are ready. Every day tí ohun yìí tó ń jáde is a big problem. Apart from what we want to do. You want me to be sitting down here? Did America consult me when they were going to rescue that man? But now they can tell you a bit of how the guy was rescued. Let's go back to that video. I mean, the write-up I was reading. A 27 years old man kidnapped right in his farm, but they were able to rescue him. How many Nigerians at home need rescue? Do they get rescue? Nah, they can't. But they will tell you Nigeria will work. It's bad leadership. And you have Osinbajo, short man devil. Short man devil is part of the problem because Buhari is dead. Anybody telling you Buhari is alive, you are wasting your time. Buhari is dead. Long time. Àwọn tó tẹ̀ táìsàn ṣe tó pọ̀ tó tiẹ̀ gan, wọ́n ti bá Ọlọ́run ti mú wọn lọ. À ń bọ̀sibọ̀sí bàbá gọ́sìmẹ̀ tó ti kú dànù dànù, ti kú tipẹ́tipẹ́. According to the, oh, this one they want me to pay, and people are not giving so much money, so let me look for the one that is free. Don't have money to pay. You see, times they want you to pay to continue to read. Because when we tell you that media is a powerful tool, you think it's a joke. Can you see the kind of training this one they go through? U.S. Special Force rescue abducted American in Nigeria, official says. Operation believed to have killed several captors of Philip Walton, a 27 taken captive only on Tuesday, about last week, even Tuesday last week, and they rescue him. Under 7 days. They're not giving any room at all for nonsense before they kill him. You think it's like a U.S. Special Force that rescued an American citizen in an operation on Saturday in the northern Nigeria that is believed to have killed several of his captors, a U.S. official says. Forces, including the U.S. Navy SEALs, rescued Philip Walton, who was abducted on Tuesday from his home in the neighboring southern Niger, two U.S. officials say, on condition of anonymity, adding that no U.S. troops were hurt. How can they be hurt? They are fully well trained. A diplomat source in Niger said Walton was now at the U.S. ambassador residence in Niamey. Okay, we have a caller that called us yesterday that gave us so much insight of what we were hearing.
Good afternoon, Mr. Akre.
Good afternoon. Don't mention your name.
Good afternoon. Yes, sir.
Don't mention the location.
Okay, sir.
But
Are you remember me, sir?
kí ló tún sọ lẹ́nu ṣe what kind of question ló ń béèrè báyìí? Ò ń béèrè lọ́wọ́ journalist, "Can you remember me?" Irú ọ̀rọ̀ wo nìyẹn? Please, ṣé òun whine mi nàbí báwo?
Okay. Mi wá yìí, mi wá yìí o.
Ò dẹ̀ ń béèrè pé báwo? Èmi tèmi ní kó má dárúkọ, kó má sọ location, ṣé mo mẹ́ni tí mo bá sọ̀rọ̀ nìyẹn ni?
Okay. Ṣé àti gbogbo ẹ lọ síbi ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn olóògbé yẹn ló yẹ kí n dúró, ló yẹ kí n pè yín.
Oya. Okay.
Ṣé ráwọn people yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín, Ọbaṣá gbogbo wọn ló wà very simple láti mú. Tí Yorùbá bá lè pẹ̀lú pọ̀ tán lè lé àwọn local exchange yẹn kúrò ní West Nigeria. Gbogbo owó tó ń jì kò kí ń ṣe cash, wọ́n ń kó fáwọn people yẹn, àwọn people yẹn ló ń bá wọn load ẹ̀ jáde. Mi lè parọ́ fún yín. Ọ̀nà tó dẹ̀ fi ń load ẹ̀ jáde nìyí. Ṣé ń gbọ́ mi, sir?
Àgbọ́yé.
Ẹni owó tó bá ti jí báyẹn, tó bá máa tà á, wọ́n lè tà á sí Benin or Togo, tó bá máa tà á times two ni. Ṣé mọ̀ àwọn yẹn? Màá wá sọ báwọn yẹn ṣe nídìí dọ́là, bọ́n ṣe máa nídìí dọ́là. Ẹ mọ̀ wọn ò ní business tó ń transact pẹ̀lú dọ́là.
Thank you, Freedom First.
Ẹ ṣé ń gbọ́ mi, sir?
Àgbọ́yé.
But wọ́n fẹ́ kówó lọ sí Amẹ́ríkà, wọ́n fẹ́ kówó lọ sí Europe láti lọ rajà. But wọn ò kò síbi tó ti máa rí dọ́là because kò sí nǹkan tó ń tà fún Amẹ́ríkà.
Hold on, hold on. Àwọn wo ni kò sí nǹkan tó ń tà fún Amẹ́ríkà but wọ́n nídìí dọ́là?
Kò sí nǹkan tó ń tà fún Europe.
Ìlú wo ló ń ṣàlàyé yẹn?
But dọ́là,
Nǹkan mo fẹ́, àwọn wo ló nídìí dọ́là ni mò ń béèrè.
wọ́n nídìí dọ́là by all means, by all
Àwọn wo ló nídìí dọ́là?
gbogbo West Africa àti East Africa, gbogbo wọn ló nídìí dollars, wọ́n dẹ̀ ní pounds.
Ẹ̀hẹ́n, yẹn mo fẹ́ kó ṣàlàyé, mo ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa ni.
Ẹ jẹ́ kí n máa kà á: Togo, Ghana, Benin, Mali, Senegal, even Mauritania, títí títí tó fi dé Liberia, tó fi dé Guinea Conakry, gbogbo àwọn ìlú yẹn náà nídìí dọ́là tí tó fi lọ sí Gabon.
Okay, so yeah, okay.
Ok, wọ́n bá fẹ́ lọ rajà,
Wọ́n ń retí kí dọ́là Nàìjíríà ò bá wọlé lọ́dọ̀ wọn lọ́jọ́ kan, dọ́là kan náà fẹ́ kó láti.
Wọ́n lè wọ́n kò sí bó ṣe fẹ́ ṣe transaction yẹn lọ sí ìlú tó àwọn ìlú tí bíbá yìí.
Ẹ jẹ́ kí tó wá sọ̀rọ̀ kan fún yín. Tí wọn ò bá rí dọ́là láàrin ọjọ́ 2, tí Nàìjíríà bá block border, tí wọn ò bá rí dọ́là, tí dọ́là ò bá jáde out of Nàìjíríà, gbogbo àwọn ìlú tẹ́ ń pè tá à ń pè ní West Africa yìí, gbogbo wọn náà máa collapse. Wọn ò ní, kò sí ìlú kankan tá a jẹ́ orúkọ ẹ̀ mọ́ láyé.
So that means pé nǹkan tó ń sọ fún wa nísìnyí pé àwa làdàbí tó yẹ pé àwa là ń fund àwọn ìlú yẹn through àwọn criminal tó wà láàárín wa ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Owó so dọ́là tó yẹ kí ọmọ Nàìjíríà ní lọ́wọ́ láti fi ṣòwò, àwọn àwa kó dání sọ́wọ́ wá tà ní times two lọ sí Benin Republic, àwọn ibi tó ń sọ yìí.
Bẹ́ẹ̀ni. Ẹ wo kíní olórí, ẹ wo àwọn olórí burúkú àwọn báǹkì yẹn. Wọ́n tanná dọ́là sílẹ̀, wọ́n tanná pound sílẹ̀, wọ́n tanná euro sílẹ̀. Ẹ sọ fún wọn pé fẹ́ change dọ́là, tó bá jẹ́ irọ́ ni tí mò ń sọ náà. Ẹ lẹ fẹ́ change dọ́là àbẹ fẹ́ change euro, wọ́n á lọ pé local exchange fún yín pé kó wá bá yín ẹ pé èló lówó wà.
Okay.
Àwọn yẹn dẹ̀ lélẹ̀ mi tí Nàìjíríà ti yẹ, Nàìjíríà ò ní stable prices tí wọ́n fi ń change owó lọ́dọ̀ àwọn local yẹn. Gọ́ọ̀mẹ̀ntì nísìnyí, níbi news tó bá di lálẹ́, tó máa fẹ́ gbé kíní exchange rate jáde, wọ́n á gbé, wọ́n lè sọ pé dọ́là 420. Tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn local yẹn, ó lè wọ́n kọ́ design láàárọ̀ ìgbà àwọn fẹ́ change owó ní 500, kò sẹ́ni tó fẹ́ mú wọn sí.
Okay.
Ṣé wàá rí owó yẹn bọ́n ṣe ń kó jáde, gbogbo àwọn báṣáǹkó, gbogbo wọn náà lé jet, wọ́n lé jet lọ́dọ̀ àwọn Haúsá yẹn.
Yeah. Tó ń lò so ní táwọn máa ṣe ni pé àwọn máa ta mo fẹ́ understand it irú nísìn, because nínú bank account ẹ̀ yìí, mò ń study ẹ̀ tó ti wà lórí fọ́nrán tó everybody ti ní lọ́wọ́ nísìn, there was a lot of transaction tó ń lọ nínú ẹ̀.
Ìdí tí wọn ò lè jẹ́ ká pín nìyẹn.
So now, ṣé náírà ló máa kó fún wọn ní àbí dọ́là ló máa kó fún wọn?
Náírà kọ́ ló máa kó fún wọn. Ṣé mọ̀ pé àwọn tó jẹ́ àwọn leaders wa yìí, wọ́n ní access sí dọ́là.
Yeah. Okay.
Wọ́n ní access sí dọ́là ní central bank, which is
So wọ́n ní quote, wọ́n ní quotation kankan tí gbogbo wọn lè gbà jáde.
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ máa ń bargain. Any CBN governor tó bá ti wá, wọ́n á bargain pẹ̀lú ẹ̀ pé wàá máa ta dọ́là fún mi, màá máa ra dọ́là lọ́wọ́ ẹ̀, ó máa ta dọ́là fún mi, màá ra dọ́là. Àwọn yẹn náà ń kó dọ́là jáde. Kò sáwọn dọ́là láwọn báǹkì wa. Àwọn dọ́là tó bá wá jáde yẹn, àwọn Haúsá yẹn ni marketer wọn.
Okay.
Nǹkan tí mò ń sọ ẹ̀, tẹ́ bá rí gbogbo ibi táwọn Haúsá yẹn ń jókòó sí, each Hausa ó kéré jù wá ní 500, half a millions of dollars lórí ìjókòó ẹ̀ every day tó wà mẹ́ẹ̀. Mi mọ̀ bówó náà ṣe lè pọ̀ tó, tẹ́ bá gbé débẹ̀, á sọ di dọ́là fún yín. Bọ̀ yẹn ò wá kí wọ́n pè wọ́n bíi pé kí wọ́n gbé jáde out of the country.
Because ó máa multiply ni tó bá ti kúrò Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Okay. All right.
Ẹ̀kejì, ibi tí mo wá fẹ́ sọ fún yín pé mo fẹ́ sọ fún yín sà, kò sí nǹkan kan tó ń jẹ́ Boko Haram o.
Okay.
Game ni o. Game ni. Ṣe game yẹn lọ báyìí? Tó bá jẹ́ pé Boko Haram rí wọ́n ra rice Niger ni agbódegbà àwọn Haúsá wa Nàìjíríà. Ṣé ń gbọ́ mi?
Yeah.
Ó kéré jù, àwọn Haúsá wá dẹ̀ ra rice. Wọ́n ra rice tó bóyá bíi 20 to 30 trailer in a day. Ní Kotonu ni mo sọ o. Because tó máa ń parọ́ fún wọn pé àwọn ń dá oko kan níbì kan. Irọ́ ni o. Irọ́ nìyẹn. Ṣé wàá ráwọn trailers yìí inú igbó, the same inú igbó tí àwọn Boko Haram yìí ti operate, ibẹ̀ náà làwọn málà yìí máa gbà náà máa gbà kọjá.
Ibẹ̀ làwọn tírélà yẹn náà máa gbà kọjá.
Èyí tó wá kó sórí ràkúnmí, èyí tó wá kó sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Why tó jẹ́ pé wọn attack àwọn yẹn? Tó má dẹ̀ lọ, tó àwọn people yìí bá dẹ̀ lọ àwọn Hilux wọn yẹn. Ó yẹ kí kíní kan, ṣé Èkó ni Boko Haram tí wọ́n ra Hilux tó ń lò ní? Kótónú ni now. Gbogbo àwọn cars táwọn people yẹn ń lò yẹn, gbogbo àwọn mọ́tò tó ń lò ní north, tó ń wọlé sí north, mọ́tò ń wọlé north ju West Nigeria lọ lẹ́yìn ni mo sọ fún yín. Bí mọ́tò ṣe wá ń wọlé yẹn, wọn ò ṣe attack àwọn yẹn, gbogbo ọ̀nà yẹn náà ṣà ń gbà.
Ẹ wo ọ̀nà tí Amẹ́ríkà wá fi gbé ọmọ ìtẹ́gbọ̀n pé game ní kinní yẹn between Hausa people and Niger people tó ń fi kinní yẹn fi ṣe business.
Ó dà.
Ṣé understand mi?
Àgbọ́yé.
Tí àwa kọ́ la máa sọ pé gbogbo gbìyànjú mò ń ráwọn gbìyànjú yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí Ọlọ́run ìgbìyànjú yẹn, Ọlọ́run á jẹ́ kó yọ.
Àmín.
Ọlọ́run á jẹ́ kó yọ.
Àmín.
Ṣé ráwọn bíbí ẹ kí lórúkọ ẹ yẹn lórí exchange rate yẹn, ẹ má sọ fáwọn kó má sọ fáwọn Haúsá pé kó máa lọ, kó má sọ fún Yorùbá pé kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àní ẹ sọ yìí pé gbogbo àwọn bureau de change yẹn ò kàn fi West Nigeria lẹ̀, kán lọ máa ṣẹ́wó fúnra wọn nílùú wọn.
Okay.
Gọ́ọ̀mẹ̀ntì West, gọ́ọ̀mẹ̀ntì kankan tó máa jíwó kò ní nínú Nàìjíríà yóò sì mọ́, tó máa jíwó kò ní West yóò sì mọ́. Kó jáde, ẹ lè sọ tẹ bá sọ fáwọn gọ́ọ̀mẹ̀ntì ẹ pé ẹ lé àwọn Haúsá yẹn, ẹ àfẹ́ bá Haúsá ṣe mọ́, ọ̀rẹ́ tí wọ́n la Haúsá náà, business partner tí wọ́n ní.
Ó dà.
Àwọn Niger ló ń bá wọn mú owó, ló ń bá wọn mú gbogbo àwọn owó contract, ló ń bá wọn mú owó contract kúrò nínú Nàìjíríà. At least tó bá gbé owó yẹn fáwọn Niger yẹn, bóyá bíi 430, bíi 430, àwọn Niger tàbí 470 or 500.
Àwọn náà fi tiwọn lé lórí. Okay.
Wọ́n lè tàbí 500.
All right.
Wọ́n á fi tí wọ́n lé lórí. Nǹkan tí Niger, nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ máa, nǹkan táwọn Haúsá fẹ́ máa exchange, epo tí wọn ò ní, epo elépo, epo elépo, epo àwọn epo àwọn Middle Belt, South East ló fẹ́ máa jọ máa exchange pẹ̀lú àwọn àtàwọn Niger yẹn.
Àwọn South East, àwọn Middle Belt, South East. Wọ́n fi máa fi negotiate pẹ̀lú Niger. Okay.
Bẹ́ẹ̀ni, because tí Niger bá block wọn lẹ́nu, tí Niger bá block wọn pé kò sọ́nà lẹ́nu, apá wọn já, apá iṣẹ́ wọn ti já, iṣẹ́ wọn ti já. Ṣé rí àwọn tó ń fún wa ní problem gbogbogbogbogbò làwọn Haúsá tó ń change owó yẹn.
Ó dà.
Ibi tó ń gbà kówó sá lọ nìyẹn, ibi tó ń gbà kówó sá lọ nìyẹn. Kò sí ẹni tí ò ní partner nínú wọn.
Okay. All right. Let's continue with the show. Ṣé gan ni? Thank you.
Mo nǹkan tí lórí border àtàsọ lánàá yẹn, border yẹn, àwọn people yẹn.
À pẹ́ lórí ẹ̀. Mo busy lánàá yẹn díẹ̀ ní, so but à sọ̀rọ̀ lórí ẹ̀, so kò ń ṣe gbogbo ọ̀rọ̀ la máa sọ lórí show. I have said it. Those that have been following us, especially if you are new, it might be strange to you. If you are not, you will understand. There are different platforms. I'm doing this for our Yoruba people to know the way out of that shit hole Nigeria. And sometimes they will call and speak our local dialect, even if they want to, even if they understand English. At that point, just take your mind and say exactly what you are watching before is what he's talking about. What is he talking about? He's talking about the problem between the Bureau de Change is one of our biggest problems. That the North are colluding with the South, the Southerners, to take the money to Niger and the Western African countries. Because those countries, remember, don't have anything they're doing to bring dollar back. Look, let me explain to you. Why do you think we have a lot of dollars in Nigeria? This morning, you have sent home how much? Ask yourself, how much have you sent home from any part of the world? You have probably sent average of $100. Now, that $100 is kept for the federal government somewhere. The person you have sent the money to will receive Naira, which is the currency at home. But rather than the money to be then useful for a businessman, whether Chibuzo, whether Olayomi Koiki, that wants to now go to wherever I want to travel to, I need a dollar. But rather than you need a dollar, the government will say to you, there's no dollar. That dollar, then you will then have to go back again to the Fulani man or the Hausa man to buy the dollar that you look. Remember when I say you, me and you have sent money home. I don't need the dollar because I live here. I mean, every money that people give me here is pound sterling.
Maybe once in a while they'll say they give us naira, but most money is in pounds. So why do I need to? I can't spend naira here. Then who is going to take naira from you? That's shit old currency. But rather than my Yoruba people that now needs pounds in Nigeria cannot get that same pound sterling anymore because it is no longer in control of CBN. It is now in control of an Hausa man in Ojuelegba, in Surulere, in Lagos Island, in every part of the country. But they are colluding with another Yoruba man. So now, even though I expect that if Kunle that is in Nigeria wants to come to London, he can go to his bank, collect pound sterling and come here because I have sent equivalent of what Kunle will need. But rather than the bank give Kunle, the bank is no longer giving Kunle because somebody like Obasa and the rest of them have colluded with the bank manager or the CBN and say, "No, no, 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 no. Don't let Kunle buy it from this bank. Let Kunle go to the Bureau de Change in Ojuelegba, in Shitta, in Surulere, in Lagos Island, in Enugu, in Anambra, in Abia, in every part of the country, in Abuja, because he will buy it there." But he will buy it there means he will buy it more than what Kunle should have bought it. And that is what the diaspora don't understand. We are the one funding this shit old country, but yet they are suppressing myself and you and our people at the bottom. In Yaba, somebody say Yaba. I'm sure those are the people. No, you are working hard now in this winter, in every part. But when you go home, even your bank will not change you the money. They will say, go to, you know, they will tell you, go to Yaba, you get more. Naira is like tissue. It's not even tissue paper is even better than Naira. Naira. And that is what people say Nigeria is good because they look at the exchange rate. Stupid people. You know, some people are so selfish. They are so selfish that they think that because the exchange rate is high, but they forgot that the same money you are sending home, you send £100 to somebody at home. Okay, they'll give them give and take, maybe 60,000 naira. They will buy bag of rice for 35,000 naira. Now ask me, are they not going to buy pepper? Are they not going to buy meat? Are they not going to buy health care? Are they not going to buy education? But if we believe that the naira and the pounds back in the day was 1 to 1, then why do I have to sit down here in London? Doing what? Oh, don't you know that was the reason why people were not sitting outside the country? Because the exchange rate in Nigeria then was better. So why do you have to sit in London working for £7 an hour? Or if you are educated and you think you are intelligent, they will give you maximum £45 an hour. But if that was equivalent to the same naira, why will you sit here? Don't you know that they've stolen from us for too long? Now we are saying we should break it. Some people are still saying, "No, no, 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 no. It's because Osinbajo is there. Let's allow him to come back." Really? Let's allow somebody else that is intelligent because he's a youth. Look, you don't know the racketeer that is under Nigeria every day. Look, Nigeria is sitting on a fire every day, and some people continue to put wooden stick so that it doesn't fall apart. But we are ready to quench it with water and all our energy. Gbogbo wàhálà tí gbogbo wa ń ṣe pátápátá ó jókòó lórí Fúlàní àtàwùsá, àwọn ló ń gbádùn ẹ̀. I'm not saying that some of the Hausa people are not suffering. Oh, they are suffering. But they did that purposely for the same way they are doing it in the southwest and in the southeast and the other tribes as well. Wọ́n fẹ́ jẹ́ ká gbérí. That is why your destiny cannot shine in Nigeria and you think it's the witches and the wizard. It's not witches and wizard. It's because somebody like this 419 man. Let's change the scene. When somebody like this have 1.1 billion in a week in his account, then how do you expect him? So when you sleep with your wife in the house, your wife become pregnant, you'll be looking for Obasa to help you to pay for medical bill. You'll be looking for Obasa to support you with the children's school fees. You'll be looking for Obasa to give you money every single day, rather than Obasa, a 419 man that you just take the average minimum of his salary. But no, he's also putting fire. And ẹ máa sá lọ ní gbogbo yín sẹ̀, àṣírí yín máa máa tú. I told you, you don't know the youth of today who hacked the account. I told you, they don't know who they are dealing with. Youth cannot do jack shit. Look, if they like, let them bring all the youth To become president, vice president, minister, governor. Nigeria cannot work. You know why? Because there's also some other criminal man outside, foreign partners that will not allow it to work. Oh, you don't know. You don't know that our refinery that is not working is because Southampton here in England is the one refining the crude oil. Wọ́n sì máa para wọn tán ni. Have you thought about the Dangote one that they are building? Do you think that the British will be happy with Dangote one? Sabotage sì máa wọlé, wọ́n sì máa para wọn tán ni. But before they kill themselves, let us come out and defend our territory and our land. You see Agberu, you see those learned people, they'll be speaking grammar, grammar every day. We speak too much English, and that's why somebody will say, "Oh, let them speak in English." Speak English, yeah, what has it done for you? It has created more problem. Is it not the same English? Let them tell us about the amalgamation. They are not telling us. Okay, translate this amalgamation in Igbo and Yoruba, in Efik, in all our dialects, so that we can understand it, so that everybody can go. Now they're not bringing it out. You think they don't know where it is? Some people say, "No, no, there's no amalgamation." Okay, Nigeria is not working. Let us break it. That is the purpose of this show. My people will speak Yoruba. If you're not happy with it, I cannot help you. And you will not disrespect them. I cannot help you. One person was rescued. They will have spent only God knows. Yeah, even the chief executive of the World Bank does not get such fat wages. Can anybody multiply that and bring it back to dollars? 1.1 billion. I hope I have people that are well. I know we have mathematicians here. Bring it back to dollar. I want to see what is the value of that 1.1 billion in dollars in one week. Now multiply that by four. Oh my Lord. And you say Nigeria should continue to exist. Orí yóò pè rárá. Àwọn ọmọ lè fọ̀. Yeah, our language is very important. There's a power to the language. Bọ̀bọ̀ tó pa mi sọ̀rọ̀ ẹ nísìn, tí bá ní kó máa sọ lóyìnbó nísìn, if I tell that our brother that called from that location, jẹ́ ìpẹ́ padà, mo ti wà lórí broadcast, màá pè padà later. All right. That's one of my very good friend. I spoke to him before coming on air. Can somebody bring back the conversion from 1.1 billion to dollar? Don't take it to pounds because it's dollar that we are using. Bring it back to dollar. Let's see how much is that. And you say money that Lagos is making is going to work for Lagos. I pity those people that say, "Ọmọ Èkó ni wá jọ, Lagosian, Lagosian, yeye people. You know, be yeye people. Yeye people. Go and see those people that call themselves ọmọ Èkó ni wá, ọmọ Èkó, ọmọ Èkó, àwa la ní Lagos Island, àwa la ní Ìtafájì. Lọ sí Ìtafájì kó rí bó ṣe rí. Lọ sí Ìtafájì kó wo bó ṣe rí. Ìtafájì tó mi ò wọlé, Ìtafájì tó ò níná, kò ní security. They're so proud. It's good to be proud of being Lagosian, but is that the way Lagos meant to be? With all the corruption inside. We don't even know how many people is inside Lagos. They just keep saying 20 million. Give us the total record of who is who. We want to know whether it's a Yoruba man that killed somebody, whether it's an Igbo man, whether it's an Efik man. We cannot even know. If somebody kills somebody in Lagos today, well, light a lie, they cannot find out who killed that person. Even with CCTV, they're pointing, they cannot know who that person is because the person will be like a ghost. Is that the kind of country you want? I want to have everybody regularized. Oh, you don't know. You think people that have lived in Europe, why do you think it takes long time to regularize us? Because they want to know more about you, whether you are not a criminal that's coming from Nigeria and you want to come and become Aduro here in UK, in America, in Canada. That's why it takes long. Because your regularization in a country that you were not born will take a process. It will take sometime 40 years, sometimes 20 years. You think it's a joke? Why do you think people spend so much time outside the country? It's because the country does not know you. You were not born here. You were not part of their system. You just surfaced from somewhere and you say, "Come and give me British passport." Eh? Just like that? I want to know everybody that is living in Southwest.
I want those in the southeast to do the same thing as well. I want everybody to know who is who. Not just anybody just being in Lagos, in Kaduna, we don't know who is who. We don't know who is who. Let's go straight. I have another caller from Nigeria. Ẹ bá ẹ mute ti background yẹn pátápátá pátápátá pátápátá.
Hello. Ọ̀dà ọ̀dà.
Bàbá mi, ẹ ṣé gan ni sà. Kẹ wá gbé fóònù yẹn sétí, kẹ bá wa sọ̀rọ̀.
Ẹ ṣe àwa ọba ó bá tọ́jú bàtà.
Ọjọ́ kan pẹ̀lú bàbá, ẹni bínú ni.
Ẹ kú iṣẹ́ náà.
Iṣẹ́ nìyẹn.
Lórúkọ Jésù, ẹ máa dì í mú.
Àmín Jésù.
Ẹ ò ní fara gbọ̀fà.
Àmín Jésù.
Agbára ẹ̀mí mọ́ yóò máa bá yín rìnrìn àjò náà.
Àmín Jésù.
Bá a ti ń gbàdúrà tọ́lọ́run sọ fún wa wípé yes, bóun ti ṣe ní tẹ́ ẹ̀ náà dẹ̀ ń gbégbé tẹ́ bá jẹ mọ́ra sójú, ṣùgbọ́n ẹ̀mí mọ́ bá yín rìnrìn àjò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ jìjà yìí, ikú kò ní pa ẹnikẹ́ni, kò ní pọmọ yín.
Àmín Jésù. Àmín.
Àwọn ará ilé gbogbo wọn ò ní rí ìbànújẹ́ nù ẹ̀.
Àmín, àmín.
Okun àtagbára tọ́lọ́run fún yín ẹ̀ nígbà tí Odùduwà ẹ bá délẹ̀, tí Yorùbá nation ẹ bá délẹ̀, ẹ ò ní fi í ṣàwátì.
Àmín, àmín.
Ogun ọ̀run yóò máa bá yín rìnrìn àjò.
Àmín.
Ẹ ṣe àwẹ̀ mo ní kẹ́pẹ́ nígbà yẹn bá mo ní àwọn ọ̀rọ̀ tó yẹ ká sọ tó yìí tí a lè sọ lórí fóònù
Ẹ màá pè yín, ẹ má worry, màá pè yín tá a bá ṣe tán lénìí. Ẹ má bínú, ẹ má bínú sà. Màá yeah.
Ẹ number two, Ẹ location yẹn, kìíní petition yẹn, báwo la ṣe lè rí pépà yẹn? Ta ló wà lẹ́kìtì tí ó lè tẹ̀lé darí sí wa tí a ó rí pépà yẹn láti ṣáà? Torí mo rí bẹ́ẹ̀ ṣe kó dání lánàá pé àwọn tó send sí ni àbí mo purọ́?
Okay, yeah. Ẹ bẹ́ẹ̀ni, àwọn Okay, náà ẹ ṣé gan bàbá mi, ẹ wà pẹ̀lú mi lánàá.
Ẹ mọ̀ pé mo fọ́ lóyún lọ.
Ẹ tí bá ṣe tán, màá à connect yín mọ́ bàbá Èkìtì.
Àbúrò pé ní
Màá pè yín, ẹ jẹ́ kí n pè yín lẹ́yìn ètò so that èmi àti yín á sọ̀rọ̀ then.
ẹ̀hẹ̀ kọ́lẹ̀ ọ̀dà máa dáwò lẹ máa ṣe tán.
Bó bá ṣe lọ sí aago 2 ló yẹ ká ṣe tán, but ẹ mọ̀ nígbà mi kàn lè lọ fẹ́rẹ́ díẹ̀, but ẹ má worry, ẹ gbúrò, ẹ gbóhùn mi, ẹ má worry bàbá mi, ẹ gbóhùn mi.
Ok, mo fẹ́ gbọ́ ká lè sọ àwọn ọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ ká lè sọ lórí fóònù ẹ torí gbogbo àgbáyé ló ń gbọ́ wa báyìí.
Ẹ ó yé mi, ẹ ṣé gan, ẹ kú àdúró tì wá. Bẹ́ẹ̀ni, ẹ à ń sọ̀rọ̀ later. All right sir. Mo kí gbogbo àwọn wòlíì Ọlọ́run, wọ́n ti rí kinní, wọn kàn mọbi tí ó ti fẹ́ jáde ní ọ̀rọ̀ ni. Nígbà tó wá bẹ̀rẹ̀ sí í gbé fìrífìrí ní UK, l'Amẹ́ríkà, táwọn èèyàn ń sọ̀rọ̀, tó ṣàtọ́lá ń sọ̀rọ̀, tí Dára Talk tó ń sọ̀rọ̀, ìtọ́lọ̀ ti fún wọn wá ló fẹ́ jáde yìí. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ti lọ pátápátá. If anybody is deceiving you that Nigeria is still holding, na lie. It's gone. Spiritually, Nigeria is gone. What we are waiting for now is the physical one. Let them continue the atrocity. We will hold. Look, if they like, after we get Biafra, those that want Biafra, after we will get Yoruba nation, let Arewa be. Anybody that have committed crime, we will go after them. Wàláì tàláì súnmọ́ bí láì. Gbogbo wọn pátápátá. Ẹ máa account for every atrocity. Ìyẹn kan ní má sọ yẹn lórí. Ẹ fi yẹn sílẹ̀. Ká má sọ kí ni lórí broadcast. Gbogbo wọn pátápátá. Ó better kẹyà sá lọ. Kẹlọ look, we know that Buhari that is there is there. You better go and start doing face surgery, because after we get a Yoruba nation, we will run after every one of you. If nobody's running after you, Koiki Media will bring you back and ask you all the atrocity against humanity. Ẹ ní lọ scot free. You will not go scot free. We will deal with every one of you. If they're not going to deal with you when they get Yoruba nation, my own media will run after you. Ẹ tí mọ̀ kankan. Ẹ tí mọ̀ mẹ̀mẹ̀. Èrò lẹ̀ pa ń ṣe ni. You think this is a blogging show? You think this is just one guy that wake up one day? I say àwọn tó ti rí, people that have seen this, that Nigeria is gone, 10 years, 4 years, 20 years, 15 years. Part of those are people that just called me now. Ah! Ìtọ́nà fi wọn àwọn lẹ́yìn wá ń sọ̀rọ̀ lé lórí yìí. Ẹ wá ní kí àdúrà ò tí gbà. Our prayer has been answered. Look, forget every Maradona that they are playing now. Nigeria will crumble. How it's going to crumble, let us just be prepared in case they want to fight us. That's all we are worried about. We don't want to fight, but we should be prepared in case these nasty people wants to fight us. Another caller, direct one from Nigeria.
Torí
Hello, caller.
hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, ẹ káàbọ̀ sà.
Ẹ káàsán.
Ẹ kó ètò sà.
Àwa nìyẹn.
Yeah, Wàásù ló ń lọ láti Nàìjíríà.
Ṣo fẹ́ dá sórí ètò ni àbí private call? Because mo wà lórí broadcast báyìí.
No. Ok. Ẹ mo fẹ́ dá sétò náà ni.
Ẹ gbóhùn sókè, àti ń gbọ́ yín. Ẹ bá ti pè lórí WhatsApp, ó wà cheaper, but that's okay.
Ṣé rí?
Bóyá kí n pè lórí WhatsApp nígbà.
Ẹ pè lórí WhatsApp 'cause location 419 ó máa jẹ gbogbo owó yín tán ni. Ẹ tó sọ̀rọ̀ ṣùkúṣùkú, ó máa jẹ gbogbo owó yín tán ni. Every one of them na 419. MTN 419, Glo 419, Airtel 419. Everybody na 419. Even the man wey dey inside airport na 419. Let us regularize everything. Everybody can live a better life. Look, you can get credit on your mobile phone. You can get credit on anything. That is what we should be worried about. Hello? Oh, maybe it's a mistake. Everybody na 419. We need to dismantle Nigeria. The end of the soldier oppression and impunity. They're killing so many people. Not only in Southeast, in Oyigbo. In everywhere, they're killing people. And what we are told is, somebody that called me said, kill, don't leave anybody behind. Nobody, no bodies rather. Ẹ má fi òkú kankan sílẹ̀. That's the instruction they've given them. Move everybody that you kill. Anyone tẹ́ bá ti pa, ẹ move it. Tó bá ti rí any evidence, they cannot hold us. You think so? Gbogbo ibi tẹ́ lọ ń sin wọ́n sí, all the shallow graves, we will find it out later. It might be a long time, but we will find it out. Oh, ẹ mọ̀ pé technology ti dé. Look, the time that you kill somebody, you bury that person, technology is available now to determine it after 40 years. I said there's coup. People say there's no coup. Maybe one day we just wake up, they will announce on the... You know, people, when we say something, people say, oh, no, yeah. When I declared the war on the 20th of October before the killing, is it not happening now? Are we not at war? Oh, because you are not seeing BBC talking about war, you think they get the time for that? It is only we that have those kind of time. You think BBC and all those big, big players, they have the time? They don't got the time. There are so many news to report. News is underreported in Nigeria. News is underreported. Anarchy will kick in. Military will take over. But that will not stop a Yoruba nation. Wọ́n kàn máa waste time ara wọn ni. If they like, let them import more weapons for the government. We are ready for them.
Hello, brother.
Hello?
Yes, sir. Mo fẹ́ dárúkọ àwọn ìlú mẹ́ta kan fún yín ní under Ọ̀yọ́ State.
Okay.
Kò kí ń ṣe pé wọ́n fún mi ní information yẹn ibi tí mo gbà ni o, because due to iṣẹ́ mi, mo máa ń gba inú Benin yẹn wọnú Nàìjíríà. Ṣé ẹ understand? Mo máa ń gba north wọn wọ Nàìjíríà, ó jẹ́ kí n mọ gbogbo àwọn details yẹn. Ṣé rí ibì kan bẹ, ibi tí Nàìjíríà, ibi tí wọ́n omi yẹn ti là wá sí méjì, wọ́n máa ń pe odò yẹn ní odò Ọ̀párá. Ọ̀párá náà máa ń pe odò yẹn tó ti la Nàìjíríà pẹ̀lú Benin sí méjì.
Okay.
Tẹ bá ti kọjá odò yẹn báyìí, ibẹ̀ yẹn reserve, inú igbó reserve níbẹ̀ yẹn. Wọ́n wà bẹ̀, àwọn, kí lórúkọ ẹ̀, àwọn forest police. Ṣé ẹ gbọ́ mi?
Yeah, mo ń gbọ́.
Àwọn forest police yẹn wọ́n wà ń bẹ̀ látọdún tí mo ti mọ̀, mo ti ń gbàgbẹ́ láti bí 20 years ago. Àtọdún tí mo ti mọ̀, mo dẹ̀ rò pé látayédáyé náà ti wà ń bẹ̀ tí wọ́n ń transact gbogbo àwọn igi ńláńlá táwọn Benin yẹn máa wá ń gé ń bẹ̀. The same that place gangan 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 mo fẹ́ sọ fún yín lẹ́yìn. Tó bá jẹ́ pé lẹ́nìkan mo máa dákọ̀ gbogbo àwọn bẹ́ẹ̀, ó máa lọ síbẹ̀, ó dẹ̀ máa rí gbogbo nǹkan tí mò ń sọ. Ibì kan bẹ a máa ń pè ní ibùdó Musa, a máa ń pè ibì kan ní Igbó Kọkọ. Gold náà wà ń bẹ̀ o. Gold náà wà ń bẹ̀, wọ́n dẹ̀ ti ń wà nísìn láti 1998 náà ti ń wa gold yẹn bẹ̀.
Kábíyèsí ẹ̀.
Àwọn ìlú tó wà ń bẹ̀ ní Senegal wà ń bẹ̀, Mali wà ń bẹ̀, Hausa Nàìjíríà wà ń bẹ̀.
Àwọn wo ló ń operate níbẹ̀?
Ibẹ̀ yẹn wá wà ní under Ọ̀yọ́ State. But nǹkan tó wá yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé ibẹ̀ yẹn wọ́n ti lẹ́nu gbà lẹ́nu bí láti 98 tó ti ń wa gold níbẹ̀ yẹn, wọ́n ti sọ́ dìlú.
Àwọn èèyàn ń gbé ńbẹ̀, wọ́n ń ṣayé.
Àwọn ibi tí mò ń sọ ibẹ̀ yẹn wà ní under Òkè Ògùn, but ibẹ̀ yẹn ló dá Benin àti Nàìjíríà sí méjì.
Ṣé wàá àtọ́jú tó ti ń wa gold níbẹ̀ yẹn? But èmi ò kí ń òṣìṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì kan bẹ̀ wọ́n. Mo rá máa ń àwọn Haúsá, àwọn big men. Ẹ máa rí mọ́tò kódà gan ti lọ gbá àwọn excavator ńláńlá wá síbẹ̀, àwọn tractors tó fi ń tìtì ilẹ̀.
Màmá wa kan sọ pé àwọn ọmọbẹ̀ yẹn igbó kókó.
Bẹ́ẹ̀ ni, ṣé wá rí wá tó wá ibì kan tó wá wà bí ẹ pé ibẹ̀ yẹn tiẹ̀ bọ́ sí ìgbà wa ká tó dé Ṣakí, a máa ń pè bẹ̀ yẹn ní Tèdè Kọ̀mú níbẹ̀ yẹn. Ẹ wọ́n ti ń wá tibẹ̀ yẹn náà nísìnyí àti 1998 yẹn náà ni. Mo mọ̀ pé bí mo ṣe ń pè yìí, àwọn tó jẹ́ ọmọ Òkè Ògùn, tó jẹ́ ọmọ side ibẹ̀ yẹn, wọ́n máa jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Ẹ ibẹ̀ yẹn, wọ́n ibẹ̀ yẹn dẹ̀ ti exist láti 1998. Mo dẹ̀ wá wò, but gbogbo ìgbà táwa bá ti ṣiṣẹ́ gba bẹ̀rẹ̀ la máa ń sọ pé tó bá jẹ́ pé ìjọba Nàìjíríà dà ní táwọn people yìí ń wà látọdún yìí níbí yìí, ó ti tó, nǹkan yẹn ti tó, ó ti mú, ó ti tó Nàìjíríà sustain. Ẹ̀kejì náà rẹ̀ tí wọ́n á lè ṣe wá rí orí àwọn people Boko Haram yẹn ni mo tún wà o. Ká ní pé tòótọ́ náà bá rí ní tòótọ́. Ok, power line, what of power line tó iná tó kò láti ìlú Buhari gbọ̀ngàn, what of iná tó kò láti different different place, power line tó wọnú Niger lọ, because àwa là ń fún wọn níná. Why táwọn people yìí ò kọ́ tẹ̀ látijọ́ yìí? Ìmíì náà, àwa náà la dẹ̀ tó ń fún bẹ̀rẹ̀ náà níná. Gbogbo àwọn ìlú yẹn, tẹ́ bá dẹ̀ débẹ̀, iná wọn máa tàn sílẹ̀ yìí, iná wọn ò kí ń lọ. Nàìjíríà tí ò níná, iná ló ń fún wọn níná o.
Àti wọ gàù látijọ́ yìí, gbogbo akọ àti sùn para, àti sùn para gan ni.
But no, bẹ́ẹ̀ ni, but lórí eléyìí tí mo sọ fún yẹn, lórí ọ̀rọ̀ ti gold yẹn, ẹ béèrè lọ́wọ́ ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀ pé ṣé mo ibìkan tó ń pè ní ibùdó Musa, tó mọ ibìkan tó ń pè ní Kọ̀mú. Ẹ different different villages wọ́n ń wa gold yẹn bẹ́ẹ̀ débi pé wọ́n ba ilẹ̀ yẹn jẹ́ yàmàyàmà. Àtọ́jú tó ti wà bẹ́ẹ̀, àwọn Haúsá ló wà o, but gbogbo àwọn Haúsá yẹn ní branch lọ́jọ́ nìbàdàn. Gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n ti sọ bẹ̀ dìlú tó yẹ pé àwọn big men wà nínú gbóńbẹ̀ tó ní different different company níbẹ̀. Why? Èmi dẹ̀ rí pé mi ò kí ń ráṣojú gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State kankan níbẹ̀ tá a bá gbàbẹ̀. Ẹ jọ̀ọ́ brother, ẹ sọ̀rọ̀ bóyá làákàyà àwọn tó jẹ́ ọmọ bẹ̀ yẹn, bóyá ó lè ṣí láti attack àwọn èèyàn yẹn pé èyí tẹ́ wàá tó látọdún yìí.
Ọ̀dà. Ọ̀dà.
Mo tún máa get back padà sí.
Ọ̀dà. Ẹni tó ń pè wá yẹn, he knows what he's talking about. Ṣe rí, when people say let us continue with one Nigeria, ẹ mọ damage tí one Nigeria ti ṣe fún gbogbo wa. Nigeria has done so much damage that in another 100 years, a sì máa feel impact yẹn. So the quicker we come together, remain absolute focus on what we want to do. Awareness is the first key. Let's increase this awareness. Big problem in our hands, yes. Mama Christina Ajayi. Big problem. We are dealing with people that knows our territory more than gbogbo tó ń sọ yẹn nísìnyí, mi ò tẹ̀ mọ́. Bí àwọn èèyàn kankan ló máa mọ bẹ̀yẹn gbogbo ibi tó ń sọ yẹn. How many people knows all these? But there are some people that knows everything with their, if they close their eyes, they know how to get through those areas. Ìtorí òun náà iṣẹ́ tó ń ṣe, because of the nature of his job, that's why he knows that route. No wonder Hausa normally sell gold mostly in Nigeria. They are taking our dollars, they are taking our gold, and then they take the Niger Delta crude oil, and then they move that to Niger. And you say they are not already occupying and wants to overthrow us out of our land. Ẹ mọ̀ tán pè nílẹ̀ ni land. Ẹ mọ̀ tán pè ní ilẹ̀, ilẹ̀, land. The moment your land is no longer in your possession and they can install their military small, small, small base that will kill you if you say anything or you run away out of the country, that means we are finished completely. We are completely finished. So when I'm here, I'm hungry talking, you can understand That we have already been conquered. What we are trying to do now is to reverse it. A ti wà conquered, ẹ mọ̀ yẹn. Ọlọ́run ló ní káwọn kan ti wà nínú ẹ̀mí, tó ti wà nínú àdúrà. Wọ́n ti conquer wa tipẹ́tipẹ́, but nítorí pé ṣe rí Elédùmarè tó dá wa, ó mọ̀ pé wọ́n rẹ́ wa jẹ ni. And bó ṣe rẹ́ wa jẹ yẹn, àwọn tó wà nínú wa náà bá pẹ̀lú wọn. That's why people will say Nigeria will work.
Hello, sir.
Hello, caller wa.
Yeah, ẹ kú ètò, sir.
Ètò nìyẹn.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́, sir.
Àmín.
Lágbára Ọlọ́run, ilẹ̀ Odùduwà á gbé yín àti gbogbo orí àwa náà, gbogbo àwọn èèyàn tẹ́fẹ́ tún orí wa ṣe, Ọlọ́run á jẹ́ kí orí wa náà kó gbé yín lágbára Ọlọ́run.
Àmín.
Tí ọ̀rọ̀ náà bá wá dé, àníwá yìí tì tọmọtọmọ.
Àmín. Àmín.
Ẹ̀sà sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó ti sú everybody already. Now, ẹ wọ àwọn ọmọ tí wọ́n jà riot gbà yẹn, tí nígbà tí wọ́n pa àwọn yẹn ní Lẹ́kì yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lọ sa àwọn ọmọ yẹn lé lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀dùn tó tọ̀rọ̀ ṣé kò sẹ́ni ẹ̀kan tó fẹ́ẹ́ dì sí riot náà pè é ṣe kó báyà ọmọ yẹn wọ́n máa lọ pààyàn. Àwọn tó ok, àwọn ọlọ́pàá tó pààyàn gbà yẹn, ẹjọ́ tí wọ́n lọ káwọn ọlọ́pàá yẹn báyìí. Torí pé wọ́n kàn rí àwọn fídíò dákàn send sórí Facebook, wọ́n wá lọ sa àwọn ọmọ yẹn lé. Àwọn sójà náà wá tí wọ́n ti wá gbàgbára báyìí. Ẹ wo Àpapá ń sè yìí, a sọ̀rọ̀ yẹn pé àwọn ọlọ́pàá pé kán ẹ̀ SARS nísìnyí, wọn ẹ̀ẹ́dì kankan o. Ọlọ́pàá sì wà lára pàpà báyìí tẹ́sí gba owó 200,000 láti pass tírélà kọ̀ọ̀kan. Àwa táwọn ọmọ yẹn sì tá a lórúkọ, tá a lè pààyàn, táwọn ìṣeré àbọ̀ sí Tinubu, táwọn lè pààyàn tí wọ́n ń sè àmọ́ tó ti wọ́n ní ẹ̀kan lọ sí. Irú èmi ṣe mi dẹ́ ti decide pé wẹ́ bí n bá tà tí bá rí bí lọ kápẹ́ Ghana lágbára mi bá ká tí n bá lọ kí lọ́ mọ gbé bẹ̀ ká fún ìlú lẹ̀ fún wọn. Because ó ti sọ everybody already. Tá a bá fẹ́ sọ̀rọ̀ báyìí sí oníṣìí níjẹta sí wọ́n gbọ́ àwọn kan torí sí wọ́n ti kọ́ àwọn ọmọ ECOMOG, àwọn ọmọ ECOMOG máa tún sí wọ́n ti wọ́n support ọlọ́pàá báyìí sí pé kan fèsì wa báyìí. Agbèrò nísìnyí lọ́wọ́ kó lọ́wọ́ àkùtù wa tó gbàjọba báyìí lára pa báyìí ní máa tù báyìí. Wọ́n ti kó wọn fèsì wa báyìí sí lẹ́kọ̀ọ́ wọ́n sẹ́nìkan lẹ́sìn nínú àwọn èèyàn wa níjẹta. Ẹni yẹn wà lọ sí wọn pẹ̀lú ẹni yàrá ó wà lọ sùtù báyìí. Ẹ̀yin náà wo orúkọ sẹ́rù ìlú yìí gan lọ́wọ́ la fẹ́ dúró sí. Kọ́lọ́wọ́n pa láàánú ọba tó dá ilẹ̀ yìí náà kó ṣàánú wa, kó jẹ́ kí Nàìjíríà ìpè kẹ́gbọ̀n máa lọ. Kápẹ́ Yorùbá yìí, kápẹ́ Yorùbá ni àmọ́ bá ṣe mọ bá ṣe bára wa jà, àmọ́ tá a bá fẹ́ fèsì. Nísìnyí kò tó bẹ́ẹ̀ àlẹ́ àwọn oníbọn, àwọn òní ẹ̀kan ọlọ́pàá tó bọ̀dá ọmọ bíi tírẹ́tì wa ìdánwò bá wò ní ẹ̀ka tá a fẹ́ ṣe tó gẹ́ náà ṣe tiẹ̀. Wọ́n nígbà kan tí mo wá tírélà, tí mo wá mọ́tò, ó ti ẹyin mọ́dẹ̀ wọ jíìsì ẹ̀gọ́ kò jọ ti sọ́jà rárá. Ó kàn fi bí kiri sẹ́ni sọ́jà ẹni kẹ́dì mi láàbájọ náà pé kí n bọ́ sókòtò pẹ̀lú lúlù bí mo ṣe tó ó lù mí débi pé àdègbà àwa náà ṣe ní dírẹ́bà mo tètè wá ń tà yẹn ẹran náà máa ń kàwá tírélà dẹ̀bà tó wọ́n láàfin ní lẹ́kọ̀ọ́ bí àyè ní Nàìjíríà. Àjọ yẹn kò wá àjọ ọkọ lójú wọn. Ẹjọ́ tó lọ́wọ́ tó lọ́ máa fún wa sí o tí mi bá lè pé ó dá o bìbọn tá a ti jàjàjàjà gan ẹ̀tọ́ mi ẹ̀ bá yé níjọ́ tí wọ́n yẹ ilé ìjọba ìtàn bẹ̀rẹ̀ ìjọ yẹn gan Ọlọ́run ló yọ wájú náà tó yẹ kí wọ́n bá wa nígbà tó bẹ̀rẹ̀ sí ní straight bullet. Ayò kí lè fẹ́ wá jókòó jẹ́.
I'll let him go. I think my brother have said a lot. One thing I can say is, ṣé rí gbogbo situation yìí, agbára Ọlọ́run ti ká gbogbo ẹ̀. But we need also to be strategic. If anybody is saying that this fight is not a spiritual fight, I know that that is a spiritual fight because we must be able to put the fear, ṣẹ́rú ẹ̀rù tó ń bá àwọn èèyàn aláti kọ́kọ́ yọ kúrò. Tẹ́rù yẹn bá ti kúrò, then they will defend what belongs to us. But wọ́n sì ń bẹ̀rù, àwọn èèyàn sì ń bẹ̀rù. You can hear in their voice, in their tone, because they are not yet prepared. Hello, caller.
Yeah, brother me, good afternoon.
Yeah, good afternoon.
Koiki Media, Jude speaking.
Good afternoon.
Yeah, well, what is going on is never a new thing. It's never a new thing. So they plan everything and they want it to be like that. So, when somebody You are eating bread and somebody wants to take it from you, you must surely make sure he use one way or the other to take it from you. You understand? So that's the way it is. So there is nothing we can do than we keep on moving. But the whole game, they plan it, they're born to rule, and they have to rule you forever. Because they know you want to wake up. So you want to take that thing from them. And they are born to rule, so I want to rule you forever. Forever. You know, Bob Marley said it. Never you let a politician to grant you a favor because all what he want to do is to rule you forever. So that is it. You see how they got the EndSARS protest? They shoot people in Lagos State. They say nobody. Army just come and start controlling. The governor will not do anything. Everything is planned. Do you think that the Hausa people, they know what they are doing? Fulani people, they know what they are doing. Don't see what is going on in the River State. The other one who said he's not Abuja governor, today he's now joining the Abuja governor and killing Igbo people. Now the next thing is to put war over there. So the planet, but what are we going to do? Will you take your mother and your father, everybody living here in Europe, then they occupy the land? In Anambra State, they tell you if you kill a cow, you pay 1.5 million. But if you kill a human being, they will pay you 500,000, which means a cow is more important than human being. You see our black man life? Igbo, if you kill a cow, you pay 1.5 million. But if you kill a human being, they pay you 500,000, which means a cow is more important than a human being.
Unbelievable.
So that's why sometimes when you see Nnamdi Kanu is crying, fucking black people, cow, animal, God, and why you insulting us? But if you look into all those things, you know it's not that shit. How many Hausa and Fulani do you see in London? I'm here in Spain. I never see Hausa man in my life in Spain. I only see one in Morocco, transit going to Ghana. They don't go out. The country belongs to them. Are you a Nigerian? You buy Nigerian passport. But all those people from Niger, they have everything.
All right. All right. I'll let him go. That's about 3 minutes there. You see the video I just showed you. The blood is just too much. The blood in Nigeria is unbelievable. But our people are not prepared enough. Ẹ̀rù ń bà wọ́n gan. Even though they know that Nigeria is right there at the verge of taking them out, but they are still not prepared. They are waiting maybe for the diaspora to provide everything, but they forgot that they are right inside where they have a lot of opportunity to be prepared. I understand poverty is in Nigeria. So when people like us are talking, ọ̀rọ̀ ebi lèmi wá, I am hungry, but you know what? That problem that you think you have, they will take it out for you as quickly as you can. We are here to continue to raise the awareness for 2 hours. It's about how many hours now we've done? It's coming up to 2 hours. It's not for us to be sitting here every day for 3 hours. No, but we want you to know that ẹ̀yin fúnra yín náà, àwọn kan pè mí lánàá, I won't mention the groups. They were concerned about the whole saga that is happening within the Yoruba leadership. And I said, ṣé o ti jẹ atare sára? Ṣé o kàn ti wà prepared? Torí pé mo ò fẹ́ rí picture ẹ pé army nínú ẹ̀. Mo fẹ́ k'army rí ẹ kẹ́rù bà. Mo fẹ́ k'army rí ẹ kó sádànù. Kò ń ṣe pé k'army máa nà ẹ́ lẹ́gba ká wá gbé yẹn sórí social media kí Koiki Media wá máa play yẹn. No. Your concern should be, how prepared are you? Strategic. Look, anything can happen in Nigeria at any time. I don't want to use the F word. Anything can happen at any fucking time. Anytime. Anything can trigger. Did you not see the Sowore in Abuja yesterday? If you look at the video, there was a guy with a rifle that was moving very close to them.
Anything can happen. Ìyẹn ni wọ́n wá ń sọ pé ò tí wà prepared. You are still waiting for Koiki Media. Because the more tí ẹ̀rù bá ń bà yín, the more they will conquer us. It's not for me to sit here 4 hours. No, it's for you to take away the message. Because àwọn tó pè lánàá yẹn, I was just asking them, nígbà tó yẹn ẹ organization kan, ẹ ó ti di kinní kan. Ìyẹn ni problem tẹ̀yin. Ẹ̀yin young boys tẹ wà nílé, tẹ ní access láti lọ bá ibi tẹ bá fẹ́ rìn lọ, kẹ́ rìn lọ nísìn. Kódà bó bá jẹ́ pé lórí òkè náà ló fi máa lọ fi ṣàdúrà pé tó bá tẹ̀ ń rí ẹ báyìí, kó máa di bí lion síwájú sójà. Ìyẹn ni wọ́n ń worry nípa organization. Ìyẹn ni problem tiẹ̀. See, that's not your problem. Because people get carried away. I understand you watch a lot of programs and that way you get mixed up. You got swollen inside. Tẹ́mi gan bá ti di, look, even me myself, the moment you start hearing me saying something that is not to the Yoruba nation, just forget me straight away. That this guy as well is so we really in us waste of time. We don't want to waste anybody's time. You think I'm here to waste your time? I want us to be prepared. I don't want to waste your time, and I don't want you to waste my time. Look, I am receiving too many calls that is draining me every day. So the quicker we get this thing, the better for me. Because for every day people call, if I don't pick up their call, then it becomes like, ah, kí ló ń ṣe bọ̀bọ́ yìí náà? Ah, òun náà ti di ẹni tó ń pè tí kò fi gbé call. Is that not what you're going to say? So you want me to be in that line? Ẹ fẹ́ kí n máa jókòó. Oh, maybe because some people think I'm sitting here, maybe I'm making so much money by talking every day. Really? You think, is that what you're thinking? It's taking a lot of my energy. It's taking a lot of my time. Time consumed. This movement is taking time consumed because I have taken it as a full time. I remember one person called, I can't remember what part. Any, Koiki, please, we want to have you to be there for the next maybe two years at least before we can even let you go. It's okay. But the quicker we allow ourselves to be prepared and forget about and this, that, that. No. Ask those at home to be prepared. That's what we're asking you. Tẹ́ bá ti ń bẹ̀rù, à ń fún wọn ní more opportunity. Àwọn wòlíì ti sọ pé a máa lọ. Babaláwo ti sọ pé a máa lọ. Mùsùlùmí ti sọ pé a máa lọ. So why are we worried? You know, people have different WhatsApp group. It's a waste of time. That's why I was worried. Hello, go and listen to my broadcast. This is a direct call and I need to give you priority. A very good afternoon. Hello.
Hello.
Ẹ káàsán.
Hello.
À ń gbọ́ yín o, ẹ káàsán. That's the problem. Network. You know, when I said create gun, ẹni tó bá follow me dáadáa, I understand you want to have 250 people in a group. You will have mad people included there. Have 20, 20 people in a group. They cannot break that group. Imagine if we have 20, 20 people in a group, in a WhatsApp group, you become a foot soldier on your own. Ẹ dira dáadáa, even if you don't have every equipment, but the one that you can use, you prepare for it. People are still waiting that, ah, ìjọ la máa kó weapon wọlé, ìyẹn lẹ́ ń dúró dè. You are waiting for that. Ìyẹn kọ́ la need nísìn. What we need now is, look, some people don't look. Ẹ wo tí bàbá yẹn sọ nísìn. Go and find out where they are moving all this truck. Tó bá dásìkò, á gbá gbogbo ẹ̀ dànù. Ẹlòmíì nísìn, ó wà ní Ọ̀yọ́ State nísìn, kò mọ pàápàá tí wàhálà bá tẹ̀ dé, ibo ló fẹ́ ságbà. Èmi sẹ́mi ni kí n tún wá sálẹ̀ kí n máa sọ yẹn fún ẹ, kí n máa fi Google Map kí n máa fi wò. Ṣé nígbà tí Amẹ́ríkà ń bọ̀ láti wá rescue èèyàn, ǹjẹ́ wọ́n sọ ọ́ consult gbogbo wa? Ṣé wọ́n how do look, have you think of the way the Navy SEAL were thinking before they rescued that guy? How did they know where that guy was? Intelligent. You sit down there. Ẹlòmíì kan máa jókòó pẹ̀lú wọn nínú bus garage. Kàkà kó máa fetí gbọ́ nǹkan tó yẹ kó gbọ́. Obìnrin tó ń lọ bí a tó kọ̀ ní boobs tó ẹ mọ̀ fọkùnrin like obìnrin gan. Ìyẹn ló máa wò. Time yóò à ní time nísìnyí. We don't have the time. Ẹ̀yin wà nílé. Everything ló yẹ kẹ́ máa fetí kọ́.
Ọ̀rọ̀ mi tó bá sọ nínú mọ́tò kò dì kóòdẹ̀ pé bí ẹni tó ń sọ ìkòfé fi gbogbo ẹnu sọ. Alàgbà ẹ máa sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan yẹn. Ẹ̀hẹ́n, báwo ló ṣe rí? Wọ́n fi fruit, wọ́n fi ń kó weapon wọlé. Ìwọ ọmọ yẹn, ẹ attack wọn, kẹ́ gba weapon kúrò lọ́wọ́ wọn, kẹ́yìn náà ní weapon lọ́wọ́. Ìyẹn lè kẹ́ máa wà ẹ ṣe wá Koiki Media kó wá kó nǹkan kan wá fún yín. Ìyẹn ìtẹ́ wa ń ṣe ni pé àwa à ń ṣí brain yín ni now. I have lived here for 20 years. Have you thought of báwo ni Navy SEAL bó ṣe mọ ibi tí bọ̀bọ̀ yẹn wà gangan? He was picked up on Tuesday, they rescued him on Saturday. That is the way we should be thinking as Yoruba people. Ẹlòmíì ò tí ì mọ strategy pé tí wàhálà bá tẹ̀ dé sádùúgbò mi, ǹjẹ́ mo mọ ibi tí mo lè ságbà? Ǹjẹ́ mo ti ní abẹ́ ilẹ̀ kan tí máa dúró sí? Ǹjẹ́ ẹlòmíì nísìnyí, you should go and be looking at the mountains and be tẹ bá ní binoculars, we can get you binoculars. Ẹ máa fi wò sàlẹ̀. Ìwọ náà máa lọ ṣàìsùn, ìwọ náà lọ sínú igbó, ṣe bí ọ̀dẹ̀, ṣe bí wèrè, ṣe bí ẹni tó gbádùn. Ẹ gbogbo yẹn lọ fẹ́ ká máa sọ fún yín ni. Ẹ mọ bó ṣe ń ja wọ́ọ̀ ni. Ojú ogun la wà, ojú ogun la wà. Ẹ máa jẹ́ kí ọpọlọ yín máa ṣiṣẹ́ bí wèrè. Wàá rò pé wèrè nìyẹn, bọ̀dù wọ́n ló mọ̀ pé òun ṣe wèrè. Wàá máa ṣe bí ọ̀dẹ̀. Máa yẹ bọ̀bọ̀ tó ń lọ yẹn kò gbádùn, ìwọ ló mọ̀ pé ó gbádùn. Òfin gba information ni òfin. Look, you think gbogbo àwọn tó ń sọ homeless ní Central London, you think every one of them are homeless? Oh my Lord, most of them are working for the government. They are working for the British government. They are sleeping there. You would think he's a drunkard. Orí ẹ̀ pé ju pápápá lọ. Ilé lẹ́yìn wà now. Young boys, ẹ mọ ibi tí ship tó fẹ́ dé, tí weapon wà nínú ẹ̀, tá bá gbàdánù lọ́ba tí move ẹ̀ lọ. You know we can get all these weapons from the same government. You know how to do that. Look, the most important thing is strategy. When they are moving, I've seen them. Some boys take picture or video of military. They were in convoy. Oh my Lord. You don't wo film ni. You don't watch American movie. Go and watch American film. Sit down one day, buy internet, look for one. I don't know the name of one you can watch. Go and look for one and realize that if six Navy SEAL came into Nigeria and nobody knew, then that is the way you should be thinking. Ó jẹ́ kí brain yìí, làákàyè yìí kó máa ṣí ni. Ìwọ ṣì ń worry nípa ẹ Professor Banji Akintoye Báyọ̀ kan. Ìyẹn ni problem tiẹ̀. They will kill you, they will kill your family, they will kill your neighbor, they will wipe up everybody before we arrive. Strategy, that's what we need now. Strategy. Look, you don't even have to go too far. Know the strategy of your street. Look, you can go like that. I don't want to stand up because I'm not wearing, I'm wearing a different, what do I want to call it? Joggers. But you walk on your street, count, look, count how many houses is on your street. Do you know how many people living there? Strategy. Gbogbo ibi tí military formation wà, where they keep their own weapon, go and find it out. Know where the weapon is being moved. Whether it's in night time, when they come with one vehicle. Look, you don't, you can sit down in a street and vehicles are moving. You will know which one is important vehicle. Oh my Lord, you guys don't know anything. You are still waiting for me to come down and be telling you all this. Stupid people. You should open your mind. We are at war. Ogun la wà. Go and look at those mountains. Go and see what you can see from the mountain. You know where you're at the mountain, you can see it. Go to Olumo Rock. Go and look on the mountain. Go and see which building is different. You don't know that there's so many antenna. Ẹ yóò kí wókè because ebi ń pa yín, you are not thinking. A lot of antenna is somewhere in the building. Those antenna mean something. Go and destroy it. Take it out. Know why that antenna is in your street. Oh, you think it's for MTN? Or day. Bitman in Agbado, Ondo State, the second largest in the world, is there untouched. Yeah. Ah, and you people here can and wo American film. Me, that's the only thing I watch. I love American film. Baku, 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 baku. I don't watch American film. Strategy. Every container that is coming out of the port, you need to know which one has important thing inside. I'm not saying attack a container that is for private people. I'm talking about the government one. They will move it with code. You too must be able to know. Every meeting tó ń lọ, wàá kàn gbọ́kadà ni wọ́n náà máa tẹ̀lé wọn lẹ́yìn díẹ̀díẹ̀. Ọ̀kadà just dey go.
Where they just dey go, they follow, they go. Ó ní sọ fún pé mọ́tò kan ló ń tẹ̀lé, just dey go. Go and watch film, ẹ lọ wo movie, kẹ́ jẹ́ kí làákàyè yín kó ṣí. Strategy la need nísìn. Keep that strategy to yourself. Make use of it when the time will come. You want to be exposed. Ẹ káwa ti were exposed. We have been exposed too much, and now we must start closing the gaps. Start closing the gaps before it's too late. Maybe some of you think Nigeria will not go into wahala. Okay. A soldier beats you. You should know where that soldier is living. A soldier that àfi kó padà sínú barracks, but á níbi tí òun náà ti lọ ń gbé aṣẹ́wó. Ah, yá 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 yá, ẹ mọ̀ nǹkan kan yẹn ara bíi. Ìwọ náà ṣe bẹ́ẹ̀ tó fẹ́ lọ gbáṣẹ́wó ni. Ẹ wá jọ wọlé sínú bẹ̀, wàá nà pamọ́ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wàá nà pamọ́ nu bẹ̀. O ti mú òun kúrò nìyẹn. You guys don't know anything. You don't know any jack shit. You are just watching programs. You are not taking the message. Because you are get carried away. Àfi kẹ́ lọ sọ́dọ̀ alámàlà. Ṣé níbi tí ẹ ti ń jẹ́ àmàlà yẹn? There's a lot of coded message coming out of it. Ṣẹ́rí kan búkà tó ń lọ yẹn, coded message wà nínú bẹ̀. Every message we need now, every information we need now. Who is flying a private jet? Who is going by helicopter? You hear helicopter sound moving in your area. You think it's a jumbo. No! Why is helicopter? Helicopter that you've never seen maneuvering all over the place before. All of a sudden now, helicopter becomes something that you are seeing on the space. You don't know that there's a problem there or there. We must start closing the gaps. Look, we have exposed too much. These guys have already in. Now we need to close the gaps. That's what we should be doing. Prepare. Prepare. That's the right word. Strategy. Every state, la ní ọmọ Yorùbá now. You don't need to come to Lagos. Ẹ jẹ́ káwọn ti tè kókó máa ṣe preparation. Ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì, Ogun State, Ondo State. Ó jẹ́ káyìn náà ti ní intelligent ti yín. Ní formation ládùúgbò ládùúgbò ní group. You go to WhatsApp group now. Nonsense and jagbajantis they are posting there. Ẹlòmíì ìyàwó ló ń wá. Ẹlòmíì obìnrin ọlọ́bìnrin. And see them. They go on the WhatsApp group looking for the female that is there to chat with. Ìyẹn la rán ẹ ṣe ni. Ṣé purpose àti ṣe WhatsApp group nìyẹn ni? And you are waiting for us to send weapon to you. Orí yóò pé weapon kọ́ weapon ni. Go and defend yourself. You are waiting for Koiki Media to go and buy weapon. You think I have the money to go and buy weapon and send it to you? Eh, is that what you're waiting for? You will wait tire. Let's take another caller. Hello, caller.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò náà.
Èmi kàn fẹ́ mú suggestion kan wá nípa bọ́lọ́pàá ṣe ń pa èèyàn ní Nàìjíríà.
Ẹ ṣe wò ká gbọ́.
We should just stop writing RIP, RIP every time. Àwọn tó wà lókè, ọlá pé wọ́n ní ìṣọ̀kan, wọ́n ní unity, wọ́n ṣe ń fìyà jẹ wá. Èmi kàn wá rò pé ọlọ́pàá tó bá ti pa, àwọn ọlọ́pàá ẹ̀wọ̀n kì í ṣe ghost, èèyàn ni wọ́n. Lọ́nà kọ́ ni kéèyàn attack ẹni tó wà armed. Ó níyàwó, ó lọ́mọ. Ẹ ṣe findings ẹ̀, ẹ máa address ẹ̀. Ẹ jẹ́ kó délé kó parí ẹ fi sẹ́nu ọ̀nà tiẹ̀ náà. Tó bá pa òun gangan, tó bá pọ̀ tèmi gan, tó bá pa ọlọ́pàá yẹn gangan, kò tiẹ̀ dùn mí nù. Kán jẹ́ ìyàwó àtọmọ ẹ̀. Àkọ́ lọ deploy military wa yẹn. Káwa náà ní unity, gbogbo alámọ́ra wa.
Bẹ́ẹ̀ni.
Army tó gbé láti ilẹ̀ Haúsá, tó gbé láti ilẹ̀ Ìgbò. Báwọn guys wà nílẹ̀ Yorùbá, wọ́n wà ilẹ̀ Ìgbò. Ẹ ṣe connection. Ayédáyé kìíní sẹ́gbọ̀n ní ojú wọn, ojú báyìí ni. Ok, ṣe connection from Abia State. Àwọn tó wà ní Abia kọ́ pàyàwó àtọmọ ẹ̀kọ́ tó di kó dúró tó padà dé láti ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá tó bá pààyàn nílẹ̀ Ìgbò,
Wọ́n dì pẹ̀lú òun náà lọ́hùn. Ó ṣe rí nìyẹn.
Káwọn tó wà nílẹ̀ Yorùbá, káwọn tó wà nílẹ̀ Yorùbá, ẹni yìí ló pààyàn bí ọmọ Yorùbá ni o. Àwọn tó jẹ́ ọmọ Yorùbá ń bí wọ́n pàyàwó àtọmọ. Ẹ̀rí pé àwọn ọlọ́pàá orí wọn máa pé. Àná àwọn olórí wa pé káwọn ìyàwó àtọmọ wọn lọ sí òyìnbó kí àwọn
Gbogbo wọn kọ́, àwọn ọmọ kan kọ́ wà, àwọn ọmọ ní àwọn tó wà nílùú ní wọ́n púpọ̀ náà kọ́ ló àwọn kan wà ní Nàìjíríà ń bẹ̀.
Àwọn kan wà Nàìjíríà.
Ẹ máa tẹ̀lé wọn dé, ẹ máa wọ́n náà máa ṣe bẹ́ẹ̀ tó ń lọ club ni, ó máa tẹ̀lé wọn dé club ni. Ẹ wo fíìmù ni.
Èyí tí wọ́n bá rí kọ́ pààyẹ́.
Wọ́n náà gbé girlfriend ẹ̀.
Ẹ mọ kankan. Ẹ̀ ń dúró kí àwa máa send ká send kan wá sílé.
Girlfriend ẹ̀ máa sọ ibi tó wà. Ẹ jẹ́ káyé máa sọ pé RIP, ọlọ́pàá ti gbà ní jíṣẹ́ ẹ̀.
Ah,
Rest on, rest on, rest on, bro.
Ọlọ́run ọba o. Ah.
Rest on, bro. What is rest on, bro? Ẹ sọ pé rest on, rest on.
A kàn fún yín ní small hint, ẹ make use of it. Ẹ ṣé gan ni, màmá wa. Thank you very much. Ẹ ṣé gan ni màmá. Anyway, I'm not here to for the whole day. We'll bring the show at 2 o'clock. Mo kàn fún yín ní chicken chicken ni. Everywhere t'antenna bá wà, there's a message coming out of that building. Oh my God, you don't know. Ìwọ kàn rìn dọ̀gọ̀dọ̀gọ̀ dọ̀gọ̀dọ̀gọ̀. Continue to look up. Antenna yìí ò rí ń bẹ̀ tẹ́lẹ̀. What's he doing there? It could be a spy. Lọ́kùn gbégbé sáàrin yín. Ìwọ ọmọ yẹn ni. Ìwọ náà wá di slippers. Wàá má kódà o lè gbàyàn kan síbẹ̀. Tó bá yẹ pé òfẹ́ kọ́ mọ̀ pé wọ́n ni, ìwọ náà bá gbàyàn kan síbẹ̀. Look, bó jẹ́ tó ta búrẹ́dì, ìwọ náà sọ pé gba ₦20,000. Ibi báyìí mo fẹ́ kó máa ta búrẹ́dì. Ẹni tó ń wọlé tó ń jáde mo fẹ́ mọ̀. Oh, ẹ mọ nǹkan kan ẹ̀yin people yìí. Kẹ máa pe show, kẹ máa lament lament yẹn la. Strategy la ní nísìn, ẹjọ́ ti pọ̀ jù. Ẹgbọ́n sókè ẹni tó ń bá a sọ̀rọ̀ ẹjọ́.
Hello, good afternoon.
Good afternoon.
This is Paula.
Hey, good afternoon.
Yes, I just wanted to know that what are the plans of Yoruba Freedom Show? Because if you watch on YouTube, Facebook, you see now.
Okay, your voice is quite low, and if I'm struggling, I'm sure the rest of the followers will not hear.
Yeah, I just like to know that, like every day I follow Nnamdi Kanu. Who are those people speaking out every day to guide Yoruba? Because we don't have, I don't know, but we want meeting, I watch this on news every you know. But what is going on? Because I don't think we have any Yoruba.
Let me say it's clear and clear.
I don't know.
Nothing is going on with Yoruba organization kankan nísìnyí. As far as I know, everybody is on our own. You are on your own. As far as I know, I don't know any organization now. Whether Professor Banji Akintoye, I respect him. Me, I'm here to tell you that go and every one of us, let us prepare the minds of those at home. Because if the wahala start, and anytime you more,
Uncle Young, you're doing a very good job here. We see you on TV, on internet, on the social media. You're more like a mini, what is it called? Nnamdi Kanu, which is very good. We need more like you who can stand up every day in the television, social media, who can guide the youth. Kò sẹ́ni tó lè encourage you. We all need encouragement.
Then that's, yeah, I understand.
We all need a teacher.
Yeah, it's very, very important.
We need someone to guide, like a chief to come out, not just stay within your own inside domestic territory.
Yeah.
And you need to come out and be bold, and you must be very current.
Nobody's hearing anything. Well, voila, we're in a big problem, my sister.
You know, what the law, well spoken, challenge, you have to be bold, you have to be very bold.
Yeah. Why do people want to hear so many things?
Ṣé à ní Sunday tó kọlẹ̀ ní gbogbo Yorùbá ni àbí kí ló ń ṣẹlẹ̀ ní Yorùbá?
Màmá mi, ẹ ṣáà máa wo tí
Alẹ́ mi ní bíbá, I don't want you in America.
ẹ ṣáà máa ìyẹn
Why they go ní wọn náà ní Kano ní Baltimore, ó jẹ́ ìwà lórí online. Ṣé kò sí Yorùbá ni pẹ̀lú gbogbo ẹnu wọn, pẹ̀lú gbogbo pọ́ọ̀tù wọn, ṣé kò sí?
bẹ́ẹ̀ ni. Ẹ ṣáà jẹ́ ká máa sọ fáwọn ọmọ wa tó wà nílé, àfi jẹ́ kí ọlọ́pàá pọ̀kọ́ pa anybody, àfẹ́ kí sójà kọ́ lọ máa prepare mind ara wọn dáadáa. Ìyẹn ni ká ṣáà máa sọ nísìn awareness yẹn. Ẹ ṣáà jẹ́ kí ara máa kí màá máa bá awareness yẹn bí ṣe ń ba lọ báyìí, ẹ jẹ́ ká máa bá lọ báyìí.
Okay, let me please, finally, ṣé bá Mr. Sunday Igboho sọ̀rọ̀, if I call it Mr. Igboho, Uncle Sunday Igboho, yes.
Chief Sunday. Yeah.
Could you please tell him that the youth, they need, apart from Sowore is trying, they need more people to come out every day to be for the ones who are going to they need them to come out every day.
When wọ́n need àwọn youth yẹn need, but they want to see somebody. Ó ti sú àwọn youth tó wà nílé, ó ti sú wọn. Ẹ imagine kí ló àwa náà nísìn, kémi náà wá lọ nísìn kí n má sọ̀rọ̀ mọ́ nísìn.
To guide.
Ah, kí ló ń ṣẹlẹ̀ kẹ̀?
Ẹ wo mo rí láàárọ̀ yìí tí ní train station àtọmọ kékeré kan tó ń bá yín sọ̀rọ̀, tó bá yín sọ, tó bá kiri, tó bá yín sọ̀rọ̀. Wọ́n sọ pé we need something like that back home. Kí ló ń ṣe Yorùbá nítorí Ọlọ́run? Kí ló ń ṣe Yorùbá?
Ah, Ọlọ́run kó wa yọ.
Ibo ti dìde, ọmọ náà dẹ̀ dìde bí Ibo. Kí ló ń ṣe Yorùbá?
Ọlọ́run tẹ̀ ti kó wa yọ náà.
Please, I don't know because I mean, me like, yeah, I mean, we can only rely like people like you because those are they were in touch with. Gbogbo wọn ọkùnrin tó wá sórí Facebook yẹn, kí gbogbo wọn jáde kó ṣe man to man láti bọ́ wọn tó ń bọ̀ sọ̀rọ̀ ń bọ̀ sọ̀rọ̀, kí wọ́n kò máa wá síbi Facebook, kí wọ́n jáde bẹ́ẹ̀ ṣe máa ń jáde, gbogbo wọn kàn ṣe nínú yàrá wọn ni, they should just come out of their houses.
They should all just come out.
A máa build confidence in confidence le gan láti build.
They should get out. Ẹ jẹ́ ká wá sọ fún wọn pé they should come out because of ẹ wọ́n ní bí wọ́n ṣe ń kọ́ ọmọ yìí.
Ẹ àwọn èèyàn rò pé bí a kò ní wá sísàlẹ̀, à ń gbàdúrà k'Ọlọ́run má jẹ́ kó dé sàlẹ̀, but wèrè làwọn army yìí, wọn ò care because army tó ń lò.
Ẹ wọ́n bó ṣe ń kọ́ ọmọ. But Uncle Yomi, you know that Igbo right from the 60s, mid 60s, they've always been great. But Yoruba, they're a little bit coward.
No, we build that up.
I mean,
That's part of what we are doing. We're building it up. Building it up. We get there.
amen, amen.
We get there.
Because right now, I mean, kò really, I really mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Yorùbá.
Láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀ máa á níyànjú.
Wọ́n ṣe méjì.
Ẹ jẹ́ ká remain focused.
Lórúkọ Jésù. I'm very, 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 very thank you for all your hard work.
Not at all. It's my pleasure. It's my pleasure. It's my pleasure.
When you go out, you go out, I mean, I saw you on TV, the way you trend on the ground this morning.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Yeah. Oh yeah. Oh yes. Oh yes. We need to because we need people to know that.
Yeah, the man should come out. Black men, I'm sorry to say, not the majority of black men, they're useless. They're impotent.
Fear ni. Àwọn èèyàn bẹ̀rù ni.
They're very, very useless.
Ẹ̀rù ni.
Olòṣì ni wọ́n. I'm very sorry to use this word. They're very, very, they may be educated, they may say, but they're very, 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 very evil.
Ẹ̀rù ni.
They cannot fight. They cannot fight as a man to man.
Yeah. We get there, auntie.
Kí wọ́n kàn wọṣọ ni, kí wọ́n dẹ̀ lẹ́nu.
I get there.
They should learn how to come out and fight man to man.
We will get there.
Ṣé àrí ìtọ́lẹ̀ lọ bá wọn Fúlàní jà ni? Àbí kọ́ máa jókòó kọ́ máa jówó?
Àmọ́ ẹ̀yin ẹ ṣe ayé ṣe sùúrù, ojú ń kan yín ní sẹ́, ẹ ṣe sùúrù.
Àrí ìtọ́lẹ̀ fèsì wọn ni.
Owó yẹn máa tó máa.
Èmi tí mo pé bóyá kí Fani Káyọ̀dé náà máa wà níta bí náà bí káyọ̀ ṣe ń blast wọn every day.
Yeah, no.
And he's very courage with his courage and faith, all his references, they're very, very up to date.
Oh yeah, oh, ẹni tó bá máa ṣe kínní láti ẹni tó bá máa ṣe kínní láti wà brain ẹ̀ láti máa ṣiṣẹ́ nì, ó máa máa ṣiṣẹ́ nì.
Àwọn ọ̀fẹ́ kú ni Fani Káyọ̀dé mú ọ̀sọ̀rọ̀ síta bẹ́ẹ̀ if it's not done like they should just come on every day on TV.
Èyí ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ọmọ kan, ọmọ ìyá kan, ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Fani Káyọ̀dé, kí ló fẹ́ sọ? Kò lè sọ jákà, kò lè sọ pápá.
If you don't take the battle to the gate of your enemy, believe me, they'll come to defeat you. You need to get out and take the battle to the gate of the enemy. Even the Bible says it.
Yeah, we get there.
You need to get out.
Kò tẹ̀ sí ó wà ń bẹ̀ mọ́ lọ́wọ́ yìí, gbogbo wà ń bẹ̀ tí COVID ti lé gbogbo ẹ̀ wọlé, kò sí nǹkan tó ń ṣe ó wà ń bẹ̀ kankan mọ́ báyìí. So wọ́n wà ń bẹ̀ sí lọ́nà.
No COVID, no COVID or no COVID. But one they should still be talking. Come on to the TV, come on to the YouTube.
We'll get there.
Èmi ò mọ̀ bóyá mi ò mọ̀ bóyá ẹ̀yin ilẹ̀ ẹ máa ń get in touch with.
We'll get there.
Maybe you can enlighten me pẹ̀lú àwọn bóyá tẹ bá ń sọ.
Yeah. We are doing a lot of things, but like I said, gbogbo tẹ̀sán yẹn náà, gbogbo ẹ̀ náà ni kò sí tí àwa náà kì í gbọ́ tá kì í mọ̀. But I will just leave it there.
It's still going on there. It's even worse than the time of the slave trade.
Yeah.
Even though that slavery has aborted, when the 18 something. But there's still, yeah, slavery going on there. It's even worse.
No problem. All right, no problem. Ẹ jẹ́ kí n gbé because this is one of my staff from Ibadan.
Yes, anyway, thanks very much, sir.
Not at all.
Bye-bye.
Mo wà lórí show lọ́wọ́. Mo ok, ṣo fẹ́ dá sétò níbi kan mọ́ ọmọ kan àbò fẹ́ pè mí ló fẹ́ bá mi sọ private kọ́ mo ní pẹ́ ṣe tán. Oh, it's gone. That's one of my team in Nigeria. All I can say is, okay, it's back again. Hello? Yeah. Ṣo fẹ́ dá sétò yẹn ni? All right. Má sọ orúkọ ẹ o, má dẹ̀ sọ location bí tó wà. That's one of our team. Gbóhùn sókè.
Ẹ n tí mo kàn rí pẹ̀lú tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn soldiers yẹn ni pé, ṣe rí àwọn federal government wa, wọ́n ní plan gan láti bà nǹkan jẹ́. Wọ́n ti create pé game yìí, bó la ṣe fẹ́ play rẹ̀. Ṣe rí àwọn sójà tó ń lò yìí, military tó ń lò yìí, àwọn Boko Haram ni wọ́n ń lò. Ìtorí ẹ̀ ni pé àwọn Boko Haram tó sọ pé wọ́n ti surrender, pé they are not more Boko Haram again. Àwọn ni wọ́n join sójà yẹn, àwọn ni wọ́n lò fún instrument yẹn because wọ́n mọ̀ pé àwọn náà lè ṣiṣẹ́ yẹn. The ordinary soldier tó yẹ pé ó fill form, ó sign anything, tó mọ̀ pé ó fẹ́ defend nation rẹ̀ ni tí ọ̀dà sà kó ẹ̀hẹ́ kò lè wá kó sọ pé ọmọ ìyá mi ni mo fẹ́ máa pa.
Yeah, kò ní lè ṣe tán ṣe yẹn. Yeah.
Íbò wà nínú sójà yẹn, Haúsá wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀. Wọn máa wọn Yorùbá yẹn, wọn mọ anybody wá láti south pé kó wá sí South West láti wá máa ṣiṣẹ́. Àwọn èèyàn tí àgbédè wọn, because àwọn èèyàn tó jẹ́ èèyàn wa, wọn kò understand kíní kan ni. There is difference between Hausa and Niger. Àwọn most of these people dá sọ̀rọ̀ nípa wọn, they are from Niger. You understand? Niger náà ti wá, but tán máa ń sọ̀rọ̀ àwọn èèyàn aláwùsá ni wọ́n, Haúsá ni wọ́n. Èdè tí a ní ní north recently báyìí, tá bá ní kí n máa kà á fún yín, at least Mo mọ almost 15 different language tó ẹ pọ́n dẹ̀ wà nínú Nigeria force and they are not Nigeria. Tó bá dákọ̀ Zabarma nìsín, Zabarma, they are claiming Nigeria and they are from Niger. Wọ́n ní èdè títí wọn lọ́sọ̀, but tó bá sọ̀rọ̀, wọ́n sọ pé Hausa ni wọ́n, Hausa ni wọ́n. They are not Hausa, they are from Niger. Tí ẹ bá ṣe pé government wọ́n ní plan àti mission lórí Nigeria pé àwọn fẹ́ take over Nigeria, kí ló fún wa ní assurance pé kí ni àǹfààní tí Niger Republic fẹ́ ṣe fún wọn tó fi jẹ́ pé railway line náà fẹ́ construct láti Nigeria lọ sí Niger? Àwọn ọ̀nà wa wà bẹ́ẹ̀ tẹ́bìtì tó bàjẹ́ fún orí ẹ̀kan ṣe ṣe bọ̀ wọ́n ti plan bó ṣe fẹ́ rìn wa. Àwa Yorùbá ní ká ṣe ara lọ́kan, ṣe understand? Ká ṣe ara lọ́kan, ká mọ̀ bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ayé wa sí, because tá a bá yẹ tè declare Odùduwà nation, ẹ má jẹ́ ká pa wá tara wa, nǹkan máa fàyẹ́ ju bá a ṣe lérò lọ. The best thing ni pé ká declare Odùduwà nation. Ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn. Ní táwọn àwọn èdè yẹn tó fi exist ni pé wọ́n believe pé when there is war, when there is anything, àwọn tó máa kú náà àwọn máa kú, àwọn tó dẹ̀ máa kú náà àwọn ó máa kú. But àwa Yorùbá à ń bẹ̀rù pé mi ìfẹ́ kú, mi ìfẹ́ kú, àmì ò dẹ̀ lè kú kan kò lè jí ilé bàbá ẹ̀. So advice tèmi ní pé ẹ jẹ́ ká declare. Tá a bá declare, àwọn tó máa kú máa kú, àwọn tó dẹ̀ máa kú máa kú. Tá a bá dẹ̀ declare náà, tá a bá ní pé ká máa lò lọ báyìí, àwọn tó máa kú sí náà á sì máa kú, àwọn tó dẹ̀ máa kú, àwọn tó máa kú náà. So the best thing ni pé as you people are giving us awareness nísìnyí, the best thing ni pé ẹ ká ètè mọ̀ pé before December to February 2021, ẹ jẹ́ ká create, ẹ jẹ́ ká declare Oòduà nation yẹn. Tá a bá ti declare Oòduà nation yẹn, everybody will know what next. Tá a bá ti declare, tó bá di pé èèyàn kan wọlé wá ń pa mí, so I will not know the next láti ṣe. But àwọn èèyàn bẹ̀rù pé tá a bá pààyàn nísìnyí, tí a bá rí èèyàn nísìnyí tó hurt wa, tá a bá hurt ẹ̀ padà, tó bá di second day, wọ́n á ní kọ́lọ́pàá lọ máa sa everybody ní ilé sílé, ilé sílé. But when we are in war, you know, when you kill in war, you kill free. So àrífà sí tèmi nìyẹn. Tó nǹkan bá ti dójú ogun, tẹ́ bá pààyàn, wọn kọ́ pàgbé ni. But for example, táwa nísìn, àtẹ̀yàn bá pààyàn nísìn, àbí téèyàn bá gbẹ̀yàn fẹ́ hurt, tó bá báyé hurt ẹ̀ ní Nàìjíríà táwa nísìn, they will against you. The second day, wàá gbé mọ́tò dé, àwọn ọlọ́pàá, gbogbo àwọn tó mọ ọtí òun ẹsẹ̀ ládùúgbò náà máa kó. But when you declare Yorùbá nation, èèyàn máa téèyàn fẹ́ jà lé lórí. So advice tèmi nìyẹn sà.
Thank you. Ṣé màá bẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ètò. I won't tell you his location, but ẹ rí i pé he knows what he's talking about. It's one of our team on ground. Ẹ̀yin náà build one. It's not media alone that needs to build all this thing now. Ẹ ní àwọn boys, àwọn ọmọ obìnrin kéékèèké tẹ fà mọ́ra nísìn. Ẹ fà wọ́n mọ́ra. Ilé wọn ní ìdòwò yín, ẹ ní kẹ́ fà wọ́n mọ́ra. Eléyìí nísìn, àwa náà fà mọ́ra ni. Ẹni tó sọ̀rọ̀ tán yẹn, oh my Lord. I won't say more than that. Àwọn ò dúró. Bẹ́ẹ̀ somebody was saying we need look any antenna tó bá wà nínú àdúgbò ẹ tó o mọṣẹ́ tá antenna ṣe, communication line ni o, ó ń communicate, ó ń receive, ó ń communicate, ó ń receive. Ẹ better tètè mọ ohun tó wà nínú ilé yẹn kó má jẹ́ pé ìjọ kan èyí ló máa kọ́kọ́ wipe off dànù. Ṣẹ́rí, this is the time for us to let our mind be open. Ẹ má sùn àsùnpara. Tó bá jẹ́ máa wò ó, tó bá wà pẹ̀lú wọn máa gbọ́, tó bá lè gbọ́, ìwọ fi fóònù ẹ sí recording, jẹ́ kó record, ìwọ send ẹ̀ wá sáwa àbí code ẹ̀. Intelligent la need nísìn. While we know the spiritual aspect of it is already going to work, but we also need the intelligent aspect of it. A lot of people are asking. This is a direct call from Nigeria. Let's go straight to it. Hello, good morning or good afternoon, caller.
Hello?
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello?
À ń gbọ́ yín.
Is it Koiki Media?
Yes, Koiki Media, but we are live on the show at the moment.
Hello?
We are live on the broadcast. Dàbí àgbàlagbà ni wọ́n. Hello, sir. I'm on the show now. Mo wà lórí show nísìn. Ẹ káàsán, a wà lórí show nísìn. Sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ lórí broadcast ni. Ọ̀yẹ́ ẹ̀gbọ́n sókè bìkan aago 2 ti lò ó dẹ̀ ká ti parí ètò. Ẹ̀gbọ́n sókè ní kíákíá.
Hello? I can't hear you.
Ẹ̀yin àwa ń gbọ́ yín, ẹ go ahead. Network Nàìjíríà ni á dẹ̀ máa frustrate màá tí yín ni ẹ̀yin máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Ok, dúdú àwọn tó ti ń pè látẹ̀kan pé àwọn ò ní kíní àwọn nǹkan tí èmi fẹ́ sọ, ṣé wọn ò mọ bó ṣe ń ṣe local bomb ni?
Ẹ tẹ̀ ní láti máa dárúkọ gbogbo yẹn, ẹ ní láti ẹ̀ ti máa dárúkọ gbogbo yẹn gan sẹ̀, kò má tà ní láti, so ní láti go into so ẹni torí ọba pé kó sì ń dúró pé Koiki Media kan ló máa wá ṣe nǹkan kan, then they don't know what they're talking about.
Wọ́n lè ṣe local bomb.
Ẹ lọ máa wo film, ẹ lọ sí YouTube, oríṣiríṣi nǹkan wà níbẹ̀. So ẹ ní láti gbé pariwo yẹn délẹ̀ tán. Ẹ continue, ẹ máa sọ̀rọ̀ tẹ́ ń sọ lọ, but ẹ má really fi gbẹnu sọ yẹn, so ẹ máa sọ̀rọ̀ lọ.
Can't really hear.
Anyway, 8 minutes past the hour. I will leave it here today. Let's see, comment, please, everyone. I would like to ask a question. What if we don't declare Oduduwa United Kingdom now and army take over? What would happen? Àdúrà Kami Mama take over Langba. People are asking, what is the Yoruba Rescue Fund? Let me quickly talk on that. It is just the name that it says. No one of us, I repeat, nobody have access to that money as it is. And if you give there and you are not happy, you can take your money back anytime. It's not a must. But we know, we all know, àfi tá a bá fi parọ́ fúnra wa. We know, àfi tá a bá fi parọ́ fúnra wa. We know that we will need money at some point, even when we get the Yoruba nation. How do we quickly defend so many places? How do we stock food? How do we do so many things? Ẹ mọ̀ pé tí wàhálà bá dé, ìyàwó kan sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ pé, yeah, we want to declare Yoruba nation, but we want to be strategic and we want to make sure that so many people are prepared. Àwọn èèyàn tí wà prepared enough. It's good, we can declare it anytime. But what happened tí ẹni tí ó wà nínú South West Nigeria tó jẹ́ tí gbọ́n kankan rárá? Anyway, like he says, it's a rescue fund. It doesn't matter whatever you've listened to. That fund is still available there. It will continue to be there. Nobody is eating any money. Nobody is taking anybody's money. That fund is there for the purpose of what it's meant for. Ara intelligence wa tá a máa máa pariwo pariwo, that's the reason why we're not going anywhere. But as long as you know that a Yoruba nation is what you want, it will also involve funding. It will involve funding. There's no doubt about that. Yeah, I mean, already took over. They seem to be in control. Hey, yo, man, army is already in control. Anyway, I'm going to stop it here this afternoon. My name is Olayomi Koiki. You know I have to stop it. You know, we've run one in the morning and we are running one again today. We continue the one in the morning. UK is now going into another lockdown until December the 2nd. Please, those of you in United Kingdom, take every precaution. COVID-19 is real. I'm going to take my precaution. You take yours within your family. This is not the time that you mix. Ṣẹ̀rí àwa Yorùbá, ìgbà yẹn ló máa mọ̀ pé ó fẹ́ ṣe house party. Ìgbà yẹn ló máa mọ̀ pé ṣọ̀rẹ́ ẹni tó ń bọ̀, ó mọ̀ bí ó ní COVID lára o. Let us take precaution. Any party now, suspend it. Government ní don't mix. Má ní government ò ní wá sínú ilé ẹ̀, ara ẹ ló ń ṣe, ò ṣe Koiki Media, ò ṣe government, ara ẹ ló ń ṣe. It is not the time to mix household. Kí ló ń pè bẹ́ẹ̀? Èmi ò ní lọ́lé èèyàn kankan, kí èèyàn kankan náà má wá sílé tèmi. Nǹkan ń pè bẹ́ẹ̀ nìyẹn. It is important that we understand that. Because nínú ẹ̀ nísìn, lẹ́lòmíì máa ní à òun fẹ́ lọ bá wọn ṣe fàájì ni. Má lọ bá èèyàn kankan ṣe fàájì. Fàájì tó bá fẹ́ ṣe, ṣe nínú ilé ẹ. Ṣe nínú ilé ẹ, gbọ́ instruction ìjọba. Kò ní jù bẹ́ẹ̀ lọ. À ní rí jù bẹ́ẹ̀ lọ lénìí. Mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. I won't be able to mention all the names, but I can see that we had a lot of people that have watched from we started about some few minutes past 12 or somewhere around there. It's exactly now 13 minutes past the hour. I'll be back again, same time tomorrow morning, 8 o'clock, and sometime maybe quarter past 8, depending on how the body wakes up, as quickly as I can. The body gets tired as well. But let us remember to be spiritually there as well. And tó bá láwẹ̀ gbà, Try and take it. Ẹni tó bá láwẹ̀ gbà, ìwọ náà máa dín àkàrà ká máa fi ṣe sàárà. Ogun ò ní kó wa lọ o. Ogun ò ní kó wa lọ o. Ogun kò ní kó wa lọ o. Ẹ̀yin náà ẹ lọ prepare o. Ẹ máa wọlé kẹ́ máa béèrè ìbéèrè láàrin ara yín. Kò ń ṣe kó wà nínú group. Ọ̀yàwó níyàwó, obìnrin ọlọ́bìnrin, ìyẹn ló ranjú mọ́. Ogun máa gbé ẹ lọ ní o. Ogun máa ṣe kí ni? Á gbé ẹ lọ. We need people to give us handbill ló ń pè ní Nàìjíríà. Give us the handbill. We will continue to distribute it. I did show you this yesterday. It came from Nigeria. Tá a bá sọ fún yín pé ṣe rí now, all this now is evidence based, right? I won't tell you which side of Nigeria torí pé mo mọ̀ pé bẹ́ẹ̀ ń ṣe wà nísìn. Ẹ fi mọ àdúgbò bíi tí eléyìí ti wá kẹ́ lè ránṣọ fún gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kó lè lọ síbẹ̀ kó lè lọ wrap wọn up. No, ó wá láti different places, different places. You can see when we tell you that we are working, ẹnìkan á béèrè pé, "How do I get this?" Go and print it. Go and print it. Torí èèyàn kankan fáwọn náà ní àwọn tó lọ ṣeré náà ní sí wọ́n print ẹ̀ ni. It's not everything, right? Ṣe rí gbogbo ẹ̀? It came from Nigeria. I am tí bá sọ fún yín pé I travel to Nigeria every day, some people think I'm joking. Ah, Yomi máa lọ lé o, máa lọ. Every day I'm in Nigeria. Every day. Oh, gbogbo ẹ̀ ti dà sílẹ̀ lẹ́wọ̀n. Every day ni mo fi wà nínú Nigeria. Gọ́ọ̀mẹ̀ntì tó mọ̀gbà tí Navy Seal wá sí Nàìjíríà lọ́ máa mọ̀gbà tèmi máa wá sí Nàìjíríà. Ẹ máa tọ́ra yín. Ìjọba tó rí Amẹ́ríkà tó wọ Nàìjíríà, èmi lẹ máa wá rí. Ẹ mọ̀ pé mi àti Navy Seal, I don't think ìrònú kan náà lájọ ní. I'm thinking like the Navy SEAL. So when I'm even going to come to Nigeria, you think you will know? Stupid government. A government that do not know another country came to their country. You don't know what that means. Ẹ mọ̀ tí yẹn mean. You don't have a country. I said Buhari is dead. Osinbajo, short man devil. Ẹ lọ máa sign poll. For you at home, you think your poll is a waste of time. Díẹ̀ ló sì dé. We have thousands of them is still making their way. Donate, contribute to Koiki Media. You need media to fight this. Whether you like it or not, media is a powerful tool. It's still smelling Nigeria. It's not going to be Nigeria anymore soon. So you can see, ṣe rí gbogbo ẹ̀ bó ṣe wá. This is just one person ló ṣiṣẹ́ ilé. One person. One person ló ṣe gbogbo iṣẹ́ ilé. That is it. Yoruba poll. So when you say go and sign the poll, you think you are wasting your time. You are not, you are deceiving yourself. If you think you are phoning London or you phone America, wọ́n fún yín lówó kẹ́ lọ ṣe kẹ́ lọ print the poll, ó wá kó jẹ. Wọ́n wá bí ẹni sí pé Koiki Media ní kẹ́ send ẹ̀ sóhun, ò rí send. Ara ẹ̀ ló ń ṣe, ó ṣe mí. Ara ẹ̀ òun ló ń ṣe. Tó bá ti lọ fi gbọ́bìnrin tó fi fagbó tó fi ṣe kínní, ogun máa gbé ẹ lọ ni. Ìyàwó níyàwó ni kẹ́ máa lọ wò lórí Facebook, lórí Twitter, lórí kínní. Ìyẹn ni problem wa nísìn. Ọlọ́mọ àìkó ogun gbé ẹ lọ. That's the template. If you want to help us, we can send you the template for the flyer. You guys call it handbill in Nigeria. It's understandable. That is what it looks like. We have already sent some out of Lagos. I won't tell you the location, but I can tell you that it's already in different parts. And Alain tó sọ 2,000 fún wa. It doesn't. You don't have to do a lot. You can do 1,000 copies. Look, anywhere tẹ́ bá ti ṣe, ẹ̀yin sọ fáwa. No, Nigeria, I can look, I am here. I control what is happening in Nigeria. Oh my Lord, I'm in Nigeria every day. That's it. Ìyẹn la fi ṣe fídíò tá a ṣe ní Houston. And I think a lot of people love that video. It keeps trending. Thank you very much, everybody. I can't do this without you all. And maybe some people think Koiki Media wants to sit on this for a very long time. Orí yóò pé. Èmi fẹ́ ká gba Yorùbá Nation ní kíákíá. Èmi náà fẹ́ ràn make owó nínú Yorùbá Nation. So that's what you don't understand. You have a country. Àwọn òyìnbó máa ń promote ìlú wọn ni. Wọ́n máa lọ sí Russia, wọ́n lọ promote ilé tó fẹ́ tà ní bíbá fún ọmọ Russia. Wọ́n lọ promote pé come and do holiday here. It's because of COVID. I told you once before, Turkey is expecting to make $43 billion just for tourism. Ẹ̀yin wá ń ṣe mẹ̀sẹ̀mẹ̀sẹ̀. A ní ká tètè ṣe kínní kíákíá. Anyway, before I go further again, I am tired. That's why I have to end it anyway. So I am tired. I'm sure you know that kicks in as well. So help us with flyers. If you want to give us fund for it, fine. Send it to the account.
We will produce it. We will circulate it. It will get to where it needs to get. Èèyàn kan ti promise wa anytime we want to do banner. Máa yẹn ní gbogbo banner tó bá fẹ́ ṣe Koiki Media. Anyone that is watching me, if you need a banner, let me know. You don't have to pay for that. Just let me know. Tell me, send me the template. We will make the banner for you. I won't tell you ibi tó ti máa ṣe torí kẹ́ má lọ, you know Nigeria. Èmi kọ́ ni máa sọ yẹn fún yín. But let me know if you need any banner. If you also want to have a Zoom meeting, especially those of you in Nigeria, ẹ fẹ́ ṣe Zoom meeting, let me know. I am paying for all these things. That's part of the money that Koiki Media is using. Some of the services we are using is not free. Ẹ rò pé free ni. Zoom, I'm paying every month. We are paying so many money every month for different things. MixLR, we are paying for it. And at the moment, we have how many people listening to us on the MixLR? We have about 7 people. It saves them money because they cannot watch it on Facebook. It consumes a lot of data. Our YouTube is not back. We hope it should be back by Wednesday. We were suspended for 1 week because I didn't realize that one of the videos I uploaded had a bit of graphic inside in the middle of it. So that was the reason why we should be back on it as well. So support the media. We will not relent. Me, I have told you this. Look, even if I am making a living out of it, it doesn't matter. This will be finished. But I want it to be quick. I don't want to. You want me to be sitting here 2 years and be shouting, Yoruba Nation? And people will say, hey, bọ̀bọ́ yìí, iṣẹ́ kò ṣe pé o ti ń kọ́lé sínú ilé tó jókòó lé yìí. Ìyẹn lẹ́fẹ̀ẹ́ kẹ́mi jókòó lé, orí yín ò pé. But à ń fẹ́ lọ́wọ́ ni. Tó bá débi tí mo fẹ́ kó dé, ó èyí náà gbúrò. Ṣé ní gbogbo ìtẹ́tẹ́ ń pè ẹ nǹkan kan tí ṣẹlẹ̀, kíní kan tí ṣẹlẹ̀, àìtí débi tó yẹ kó dé. It will be violent at some point. I am not scared to say that. Me, Koiki Media, Olayomi, I take the responsibility for that. I am not scared to say that. Pé kò ní wà violent. Nigeria is already violent on our people. But let us be strategic. Strategy yẹn òun ni ká build on. Strategy yẹn ni ká build on. Pé kíní kan ní wà violent. IMF yẹn sílẹ̀. Wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́. Ẹni kò ní wà violent. Nigeria ti wà violent already. Ó máa di violent later. But ẹ jẹ́ ká jẹ́ kó débi tó yẹ kó dé. I will be making my way to the post office as well. We have two people that we're going to be posting. Where is the Buffalo? Where is that? We told you our videos. Very soon, if anybody is going to Nigeria, please let me know, especially those of you in UK. I can send you the memory stick. We want it to get to Nigeria. We already have some in Nigeria, but we need more to get there. So let me know, you know. So we do our best from the media side. You do your best from your own angle, and eventually, I'm not giving banner for any business. So base banner for Yoruba Nation ni o. Kí ọ̀kọ̀ọ̀kan máa pè mí pé Koiki nígbà tó ti sọ̀rọ̀ banner. It has to be for Yoruba Nation purpose. Anybody that needs banner, I'm not taking any more calls. I won't allow this to come through. But okay, I'm not taking any calls. So you can call me after the show. The show is ended at the moment. I'm just doing a closing remark. If anybody needs a Yoruba Nation banner, that is what I'm talking about. Don't give me your business and say you need a banner. I'm not interested. Let me know. I will get it for you. You send me the template that you want. Each state has their own template. Let me have the template. We will make it happen for you. You know, it's courtesy of whoever is calling. I said we're not taking any more calls, so do not call, please. So let me know. So let's continue on that. I've given myself 6 months. We are now 2 months away before December. Wá délé, wá gbúrò, wá délé. Ṣẹ́rí ní Kánò, wàá máa sọ fún yín pé àwọn gbọ́ bọ̀bọ̀ kan tó ń pè ní Koiki Media. Ní Sokoto, wàá máa ní àwọn gbọ́ fídíò Koiki Media. Àwọn máa tara, wàá jà. But keep an eye on your area. I know what I'm saying. Any antenna, you need to know what is inside that house. It might be Boko Haram. There might be bandits planning something. And it'll be too late. Ẹ lọ máa wo ṣẹ́rí ibi ṣe sọ nísìn bọ́ síta wájú ilé ẹ máa lọ sókè báyìí kó máa wò báyìí kọ́ ní kí ló ṣe é oníkankan ṣe é. Any antenna, you need to know what is inside that house. That is another information that I've given you. Have a very good afternoon. My name is Olayomi Koiki. We play the anthem, and that will be the end of the broadcast this afternoon. Today's date is the 2nd of November, 2020. The time is exactly 23 minutes past 2. Nigeria, you are now 1 hour ahead of us. Ó dàbọ̀, bye for now.
Somebody's asking, what should I do when I find antenna in a house? You can call me. I'll give you more information of what you can do. Bye for now.
Mic, on the mic.
Iléyá, Iléyá mi ò dúró mọ́, Iléyá mi mò ń lọ.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wà ń lọ.
Òrìṣà ò lè gbé ní, ó yẹ kó fi ní sílẹ̀ bó ṣe bá ní.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wà ń lọ.
Ó ti yá. United Nations, ẹ fún wa lómìnira, Odùduwà nation là ń fẹ́.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wà ń lọ.
Ó ti yá. Ẹkùn gbọ́mọ adẹ́sẹ̀ ya káwọ́ lẹ́rọ̀, bó bá gbọ́mọ ọba o, ariwo wá ta.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wà ń lọ.
Gbogbo ẹ̀yin gómìnà South West pátá, ẹ má wò wá níran o, ẹ bá wa dá sí i.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wà ń lọ.
Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá, ẹ má má dá wa dá o, ẹ bá wa dá sí i.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wà ń lọ.
Ó ti yá. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ má wò wá níran o, ẹ bá wa dá sí i.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wà ń lọ.
Ó ti yá. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Professor Banji